Eriwo ya. Ẹ jẹ́ agbérí ìwó ya. Tí n bá ní eriwo ya.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ìtumọ̀ eriwo ya.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òun ni ẹ̀dá tí ẹ gbọ́ mi.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Òyìnbó ní listen clearly.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ẹ jẹ́ fara balẹ̀.
Eriwoya, ayago ayatọ́ eriwoya.
Ọkùnrin eriwo ya.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Obìnrin eriwo ya.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ọmọdé eriwo ya.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Àgbààgbà eriwo ya.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ẹni bá gbérí ìwó ya.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ìyẹn àríjẹ́rí mu.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Kárí bá ti ṣe.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Àwa ará náà gbégbá.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Gbogbo ẹni gbérí ìwó ya.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ọmọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Aya ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ọkọ ẹ ò níyàn kú.
Orin ayọ̀, orin bá tuntun, orin ayọ̀.
Ẹ jẹ́ agbérí ìwó ya.
Eriwoya, ayago ayatọ́, eriwoya.
Ẹ káàbọ̀ padà o, ẹ má bínú o. Àwọn olóṣùká ti wọnú fóònù wa.
Ṣẹ́bò mi kí n ṣẹ́bò ẹ. Aṣọ rẹ̀ ní ṣẹ́bò rí egungun àtàlà ní ṣẹ́bò rí òrùlé. Adé afúnranjí ẹ̀lùjù tí ó lálàlà tí ó fẹ́ gbà á dirí. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Owó táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù. Ire gbogbo táwọn wá ẹ̀lùjù ló wà. Ìrànjẹ́ òde ò igi ẹ̀lùjù.
Kí ni ìtàn tuntun?
Orin bá ti kúrò ní yàyà o, ẹ̀mí àgbọ̀n mi ẹ̀, ẹ̀yin èèyàn o. Orin ní yàyà,
Òṣàtọ́lá Abímbọ́lá mà. Òun lorúkọ mi lórí TikTok. Òṣàtọ́lá Abímbọ́lá.
Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Tó bá jẹ́ ká ṣe eré Ifá, ọ̀gá mi Ifá nìyí, ọ̀ṣẹ́ àwòkọ́. Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o.
Ìbá.
Orin Ifá tó gbẹ́jú owó tí kì í ṣe kórìn máa rí máa kọ́ o.
Gbìgbì
Bẹ́ẹ̀nìyàn ò bá ronú jìn, bẹ́ẹ̀nìyàn ò bá ronú jinlẹ̀,
Kò lè bá wa kọ́.
Kò lè bá wa kọ́ o.
Mo fẹ́ send it sí grandpa in case it's free. Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ padà o. Ee, àwọn olóṣùká ti wọnú fóònù wa ni o.
Ẹ̀yin olóṣùkà, ẹ stop ṣe bẹ́ẹ̀, ẹ má wọnú fóònù mi o. Kí ló dé? Kí ló ń ṣe yín gan-an? Ohun wo lẹ̀ ń pè yẹn? Tẹ́ ẹ̀ jẹ́ káwọn èèyàn gbóhùn mi mọ́. Ṣé ń pọ̀fọ̀ ni àbẹ́ ń pògèdè? Àbí Kùrìsíù lẹ̀ ń ké? Àbí kò fẹ́ da fáyé Kùrìsíù ni? Ooo. Ṣé rí ẹ̀yin olóṣùkà, Allah máa dá yín padà sẹ́yìn ni o. Ọlọ́run á bá mi dá yín padà sẹ́yìn. Ọlọ́run ọba bá mi dá yín padà sẹ́yìn. Ẹ bá mi máa pín. Ẹ jọ̀ọ́. Ah. Bàbá 100, ẹ káàbọ̀. Ẹ yẹ kí n tètè gbé yín wọlé, ẹ má lo earpiece, ẹ jọ̀ọ́ o.
Yes ma, ṣé ń gbọ́ mi báyìí sìn?
Ṣé Kùrìsíù ni wọ́n fi kó wọnú fóònù àwọn èmi àti àbí àbórí Allah bàjẹ́ ni?
Ẹ bóyá ọkàn gangan sí ni a lè sọ àmọ̀ àgúnmọ̀ fún ọ báyìí. Wàá ti padà dé, wọ́n parọ́ ni.
Fóònù yín, ẹnu yín ó jìnnà díẹ̀ sí fóònù.
Àbá ṣé ti gbọ́ mi báyìí sìn?
Yeah, ẹ raise voice yín. Ẹ ń sọ̀rọ̀ bí olówó, ẹ sọ̀rọ̀ bí tèmi báyìí.
Yéè, ṣé ti ń gbọ́ mi báyìí?
Ẹ sọ̀rọ̀ bí tèmi báyìí tínú ń bí lọ́wọ́lọ́wọ́.
Ó ti lọ gbẹ̀yìn, ó ti lọ, ó ti lọ, ó ti lọ, ó ti lọ bẹ́ẹ̀ mà.
Ṣé dáadáa lẹ wà, bàbá mi? Ẹ kálẹ́.
Ẹ kálẹ́, ẹ kálẹ́ ìyá àbúrò àbọ̀yé.
Ẹ má yẹ kí àwọn olóṣùkà kó wọnú fóònù wa mọ́ o. Ẹ jọ, ṣé tí ń gbóhùn wọn, ṣó ń já geere? Mú bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ máa bá mi ju love and like torí àwọn olóṣùkà, they won't want this ètò yìí kó lọ fà gan. Ẹ dẹ̀ rí àti ní àwọn viewers tó pọ̀ tẹ́lẹ̀ o, kó tó di pé àwọn olóṣùkà kó rí bú wọn dé o. Ẹ́ wọ́n ti flag yálàyà wọn pa. Ok, oríṣiríṣi làgbà tuntun ni mo wà. Is this, ṣé mo pín live yẹn síbi ṣá? Yeah, mo wà live lórí boat kínní. Ọmọ bad market lolóṣùkà, very useless people all over the place, very terrible people.
Ẹ, àwọn náà ni ginger yìí.
Àwọn ni, ṣùgbọ́n wọ́n ti bí mi inú kọjá àyè lálẹ́. Àbórí wọn burú ni, àbí kò ní da fálà ni, abẹ́fẹ́ kí n máa jó àlà látàlẹ́ yìí lọ ni.
Mo gbọ́ pé sọ pé ẹ fẹ́ kọ̀ kankan mọ́ ara ògiri mẹ́rin lẹ́ǹkan.
Ipe mo fẹ́ ṣe kí ni?
Ẹ fẹ́ kọ nǹkan kan mọ́ ara ògiri mẹ́rin. Pé ẹ fẹ́ pọn.
Àlà ni.
Àlà.
Tó bá di ní ọ̀la, àwọn tó máa bá wa wá ṣe kí ló ti ń porúkọ ẹ̀ nínú ilé, wọ́n máa ní gbogbo instrument yẹn, so wọ́n á kàn ṣe gírírí ibi tó máa kọ́ àlà mọ́ ní gírírí, á kàn wọlé ni. Màá yá gbé síbi ibẹ̀. Pending lọ̀rọ̀ ẹ̀ wà ló ń jẹ́ bẹ́ẹ̀, ẹ̀wọ̀n nìyẹn.
Ó ti lọ nìyẹn.
Ah, mo fẹ́ kọ́ máa fìlì ẹ̀bọ̀ díẹ̀díẹ̀ ni. Pẹ̀lú eléyìí tó tiẹ̀ ṣe tán bí mi inú tán ní mi ní jí láàárọ̀ ọ̀la tí n bá fi lè jí tí wọ́n ta.
Ọjẹ́ gbèsè.
Ẹ bá mi máa pín ẹjọ́ o. Táwa sọ ń bí o, àwọn olóṣùkà ló kó wọ fóònù wa o. Ẹ rí, wọn ò jẹ́ káwọn èèyàn pín ètò yẹn lọ títí mọ́ bó ṣe yẹ. Wọn ò jẹ́ kó lọ fà bíi ti tẹ́lẹ̀. Ẹ bó kó lọ fà bí ọ̀rọ̀ bọ̀bọ́ yìí lórí TikTok àbí ọmọ àlè yìí. Ọlọ́run ló mọ ẹni tó ń àwọn bọ̀bọ́ yẹn. Very funny. Á ní ẹ bó kó lọ fà. Ń bọ̀. Ẹ bá mi máa pín ọ, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n tún play music because I don't even know. I don't know why these people are all over the place. Eh? Tẹ wá ń kájà sí sórí fóònù mi bí àbí àbórí àsín fẹ́ burú ni.
Ẹ káàbọ̀ jàre bàbá mi Ọlámilékan àbí Adélékan. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ́ fún wa ní nǹkan lánàá, a dá yín mọ̀ o, a dúpẹ́ o, a dúpẹ́ dúpẹ́ bàbá mi Evergreen Bay.
Adúpẹ́, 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 adúpẹ́ o.
Mo dá yín mọ̀ pa. Bàbá mi ni ènìyàn mi ni. Ẹ káàbọ̀ o, ẹ bá mi pín o. Àwọn olóṣù a ti wà láìfù tẹ́lẹ̀, àwọn olóṣù ká ní o. Mo máa ròyìn dé pọ́tà ẹ̀yin wèrè yìí. Ibi tí n bá ròyìn dé, èmi gan á mọ̀ pé aláròká, wọ́n tún sì sọ fún yín pé ẹbọ aláròká ò ṣe é rú. Allah máa ní ẹ jáwọ́ ń bẹ̀. Àwọn ni wọ́n jẹ́ kí fóònù wa, wọ́n kọ́kọ́ bá fóònù bàbá 100 wí náà, àkọ́kọ́ gbọ́ nǹkan táwọn ń sọ náà. Nígbà tí wọ́n tún wá yọ earpiece, wọ́n bá kúkú gbé nẹ́tíwọ̀kì gbogbo wa lọ papọ̀. Kò ní da fáfáà tó ké kúrè sí òní. Ó yá, ó yá, ẹ bá wa pín o. The issue is that àwọn èèyàn ò mọ̀ pa ti padà online immediately. Agbára làdà níbi tí èṣù gbé ń jọba. Agbára làdà kò sí o, kò tí o. Ó yá, ẹ bá mi pín o, ẹ jọ̀ọ́ o. Kí n lè tètè lọ sùn, aago 10 ti lù. Ah, bọ̀bọ̀ tó ń kọ comment yẹn, mo ti mọ̀ pé nígbà tó ti dúró sórí kinní tó níbẹ̀ lòun máa dúró sí, mo ti mọ̀ pé ah, problem máa wà lálẹ́ yìí. Ẹ ṣeun o, ọwọ́ tẹ fi ń ju love and like yẹn ẹ̀ ní fi gbọ́mọ sí o. Ẹ̀yin ọmọ èṣù dà. Ẹ ṣeun jàre bàbá mi. Ah, wọ́n ti ń wọlé padà díẹ̀díẹ̀ náà. A ti ń pọ̀ díẹ̀díẹ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ah, wọ́n tún dé o, wọ́n tún dé, àwọn alágbàkó. Àwọn aládànwò mọ́kà wọ́n dé o. Àwọn alágbàkó dé o, wọ́n dé o, wọ́n dé o. Ẹ bá mi ju love and like, wọ́n tún ti dé. Àní kò ní da fáfá àtòkè kúrì sí ìlẹ̀ nǹkan yìí. Ẹ bá mi ju love and like, wọ́n ti dé, wọ́n kórí ibú dé o, àwọn ẹrú kẹrú abilala lẹ́nu. Ẹ bá mi ju love and like o, mo ti rí wọn o. Ẹ jọ̀ọ́ o, tẹ́ ẹ bá tún fẹ́ kán tú kí kùrìsíù wọn tún ṣiṣẹ́ o, àwọn òwe kùrìsíù tí ò nítumọ̀. Ẹni ké kùrìsíù lẹ́ǹkan yẹn, òfo ló máa ṣe. Ẹ ṣeun jàre, ẹ ṣáà máa ju love and like yẹn, a máa bẹ̀rẹ̀ ní ìsìn. Ẹ jọ̀ọ́, mò ń pín ní o. Bàbá mi, ẹ bá mi jù sí iṣẹ́ ní àǹfààní àti jù sí ẹ group èṣù. Èṣù is not Satan.
Ẹ jẹ́ kí n drop this.
No, tó bá ní pé ó máa require pé kẹ́ kúrò lórí live yẹn, ẹ má ṣe o. If not, ó máa gbé yín kúrò ńbẹ̀, ó dẹ̀ tún máa fún wa ní issue.
Okay.
So tó bá ní pé fóònù tẹ́ ẹ̀ ń lò náà lè máa fi wà online, so it's better you just leave it, let it go.
All right.
Okay, so mo máa wá, ẹ má worry, mo máa wá group yẹn, mo máa fi sí fúnra mi. Ìlọrin ìlú èṣù ni o, ìlú èṣù ni. Àdàbí táwọn àwọn àáfàá yìí tí wọn ò bá kí ń rúbọ, tí wọn ò bá kí ń ṣètùtù, tí wọn ò bá kí ń ṣe ìṣẹ̀ṣe nìkan níṣẹ̀ṣe ò ní gbilẹ̀ nílùú Ìlọrin. Ẹ máa ṣánkú ni, kò ní dá fún yín àti ẹ̀yin àti kí lorúkọ ẹ̀yin yẹn náà, wèrè yín tẹ gbá tẹ wé gbogbo tẹ ń ya àdì aṣọ lé lórí, tẹ pè ní kí ló ti ń porúkọ ẹ, kí lorúkọ wèrè tó ń pè, kí lorúkọ ọkọ tó ń jẹ yẹn náà? Ee, ṣéwù àbí kí ló ní ṣéwù nọ́ọ̀sì ló máa fi abẹ́rẹ́ ikú pa olórí yín nílọrin, kò ní dáa fún abẹ́ ṣí èrè ni. Kí ló dé tán sọ fún yín pé mò ń bí mo ń ṣeré lálẹ́? Inú yín tiẹ̀ ti ń bí mi, mo ń wò yín. Ẹ má wà bímọ, ẹ má wà sí bímọ. Ètò tó yẹ ká ti bá débì kan, ẹ wá kórìí ibú yín wá. Torí ìwọ Sàrùmí tó ń ṣàkàrùmí kiri lẹ̀, ó máa rúpò gbẹ̀yìn ayé ẹ ni. Ó yá, ó yá, ó yá. Bàbá 100, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ so that àwọn èèyàn máa dé bá wa ń bẹ̀.
Yes,
Ẹ máa ju love and like káwọn olóṣùkà má ráyè lórí ètò yìí.
Ẹ jọ̀ọ́, tẹ́ bá ṣe ń ju love and like, wọn ò ní ráyè so that wọn ò ní lè kó bá ètò tá à ń ṣe lálẹ́ yìí. Because I'm so hungry right now. No, I'm serious. Olóṣùpá tó bá ṣe mọ̀nàmọ́ná, mo máa block yín àbí kí n gbé ìyá aláya yín ṣépè tó yẹ pé ẹ̀yin gan lẹ̀ ní jí láàárọ̀ la. Jíjí tẹ́ ẹ sọ pé ìyá aláya yín ò ní jí yẹn. Ó dà pé ẹ̀yin gan ẹ fẹ́ jí. Ẹ fẹ́ jí mọ́ láéláé. Mo ti gbọ́ yín. Ọmọ Ìjẹ̀bú ni mí o. Ẹ má yẹ kí n gbé pè jáde o. Bàbá mi, ẹ káalẹ́ lẹ́ẹ̀kan sí.
Yes ma.
Ẹ má bínú.
Kalẹ̀. Àbà rárá rárá rárá.
Yes sir. Ẹ bá mi gbóhùn sókè. Ẹ má sọ̀rọ̀ bíi pé gbogbo ẹ ti ṣe ó ti ṣẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀ tán.
Ó ti jágere báyìí. Ṣé ṣá ń gbọ́ mi ṣá? Ẹ̀ ń gbọ́ mi báyìí?
Ẹ̀yin èèyàn, ṣé ń gbọ́ bàbá 100 báyìí? Àbẹ́mi nìkan ni mò ń gbọ́ wọn? Mò ń gbọ́ yín bọ̀ ó faint, but èmi mo ní láti mọ̀ pé àwọn èèyàn wa wọ́n ń follow yín. Ṣé ẹ̀ ń gbóhùn bàbá 100 àbí tèmi nìkan lẹ̀ ń gbọ́?
Ṣé
Ẹ yẹ ká mọ̀ so that.
Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ́. Ṣé ń gbọ́ mi?
Not really, wọ́n náà wọn ò gbọ́ yín dáadáa.
Ok, jẹ́ kí n pa lúvà.
Hey, bàbá aláyéré owó pàdí mi kan báyìí. Ọlọ́run ò lè yà yín yèṣù torí Ọlọ́run òun ló rán èṣù wá sílé ayé pẹ̀lú àwọn ẹrú mọlẹ̀ yòókù. Allah nìkan lè sọ pé kó yà yín ya èṣù, ṣó ti yé yín? Torí pé Allah kò ń ṣe ọmọ ọ̀lẹ wa, kò ń ṣe olórí wa, tá ń bire, tá ń bikú, Allah olóko dógidógi. Ẹlẹ́pọ̀n ẹpọ̀n Allah wà lókè òkú ẹ̀ báyìí. Wọ́n jà sọ̀rọ̀ burúkú tó dáa mọ ibi tí.
Àgbọ́yé.
Ókè, wọ́n náà àwọn ń gbà wá méjèèjì.
Bẹ́ẹ̀ni.
But faintly ṣá, ókè.
Ẹhẹ́n.
Allah ò ní jèrè ẹ, wọ́n tó já ẹrú Allah yẹn, Allah ò ti ní jèrè ẹ. Nǹkan tó lè worst tó lè ṣẹlẹ̀ sí ẹ nígbèésí ayé ẹ nìyẹn. Isa, Allah ò ní jèrè ẹ láṣẹ Èdùmàrè. Ìwọ ni ìwọ tó jẹ́ mùsùlùmí tó tún jẹ́ Isa, ṣé ọmọ Jésù nìwọ ni? Bàbá 100, ẹ jẹ́ ká fáwọn èèyàn sẹ́gbẹ̀ẹ́ kan.
Ìyá mi.
Ẹ yá, ẹ gbóhùn sókè bàbá mi.
Yes ma, yes ma. Mo ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀yè, mo ṣe ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Ẹ gbóhùn sókè. Ẹ má máa sọ̀rọ̀ bẹ́ẹ̀ ni pé bóyá ṣé five star hotel lẹ wà ní àbí 10 star hotel, bó lẹ wà ń bẹ̀? Torí sì yẹn ó dà pé ó ní láti pọ̀ jù gan.
Ẹ no, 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 no. Ṣé ẹ ti ń gbọ́ mi báyìí ṣá? Ṣé ẹ ń gbọ́ mi báyìí?
Àwọn olówó ló máa ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, á ní you know what.
Ẹ má dá mi lóhùn. À ń prepare lẹ́ẹ̀ náà ni.
Ẹ sọ̀rọ̀ bọ́mọ Ajégúnlẹ̀. Ẹ ń fagbó ni.
Ṣé a ti ń gbọ́ mi báyìí? Ṣé òun yẹn ti já kiri báyìí?
Ẹ ń fagbó. Ẹ ń fa igbó. Ẹ fà rí.
Nah.
Ẹ tiẹ̀ lè tẹ́ bá fẹ́ ṣe movie sí kẹ́ pretend pé òun yín kẹ̀.
Ẹ ó yẹ kí n shake everywhere náà ni. But mo ti jáde lọ látàárọ̀ so.
They are not sharing it, so that is their issue. They are not sharing it. They don't like the program. Bàbá mi, ẹ ṣeun jàre. Mo rí pé ẹ̀yin ṣí ẹ̀. Àwọn olóṣùká ò ní ṣí ẹ̀ torí ẹni ibi ni wọ́n. Bàbá mi, ẹ gbóhùn sókè, ẹ má wọrí, àwọn èèyàn máa máa dé bá wa lórí ètò.
All right. So mo tún ṣe ẹ̀làbọ̀rú, mo ṣe ẹ̀làbọ̀yè, mo ṣe ẹ̀làbọ̀ ṣíṣe fún gbogbo wa tí a wà ní bíbá yìí. Orúkọ tí tèmi ni Mákindé Dámilọ́lá tí gbogbo èèyàn mọ̀ sí 100. Oníṣẹ̀ṣe tọkàntọkàn pẹ̀lú gbogbo ara ni èmi jẹ́. And yes, a wá sí bíbá láti wá sọ̀rọ̀ nípa bàbá wa Èṣù Ọlá Ìlú tí ọdún wọn ń bọ̀ ní 24th of December ní ọdún yìí. Every 24th of December la máa ń ṣe ọdún fún bàbá wa. So ọdún yìí náà kò ní gbẹ̀yìn.
Wọ́n ní ṣe tí ń gbọ́, ṣe tí ń rí 100 is too posh. Ẹ wo ẹ lóhùn yìí, ẹ yá mi lóhùn yìí, ẹ ní sùúrù. Ah, wọ́n á bí kí ló ń ṣe é àbí àbúfẹ́ kí n fẹ́ sáré sáré ní ìṣe ẹ̀yìn.
Ẹ ohun yẹn kí má lọ ba vocal cord mi jẹ́, mi ò ní lè lọ sí Ajégúnlẹ̀ pẹ̀lú ohun yẹn. Bàbá ẹ bá gbé bè mo kí yín bàbá.
Mo ti sọ wípé tó bá ti di lọ́rọ̀ àwọn olóṣùkà, mo máa máa fa igbó kóhùn mi lè le. Ó yẹ gbóhùn sókè bàbá mi.
So ọdún bàbá wa la fẹ́ ṣe ní December 24 tí ó ń bọ̀ very very soon tó máa tó dé yìí la fi wá kéde fún gbogbo àwa oníṣẹ̀ṣe Pé ó yá o, time yẹn ti fẹ́ tó o tí a máa ṣe ọdún bàbá wa. So ìdí tá a fi wá sí bíbá yìí nìyẹn, tá a fẹ́ wá bá àwọn èèyàn wa sọ̀rọ̀, ká tún fi ṣe sensitization fún wọn kó ba lè mọ nǹkan tó ń bọ̀ ní ọdún náà. So ẹ jẹ́ kí n kàn sọ nǹkan kékeré tí ó máa bá a ṣe máa bẹ̀rẹ̀ lọ́jọ́ yẹn ní on the 24th of December, tó jẹ́ ọjọ́ Sunday kan ló ti wá bọ́ sí. So ní àárọ̀ fún 10 o'clock, a máa kọ́kọ́ converge, a máa pàdé ra wa ní ibi tá a ti fẹ́ ṣe show ọ̀hún gangan, tó jẹ́ Sam Ethnan Air Force Base ní PWD Ìkẹjà. So tá a bá ti pàdé, show yẹn gangan yẹ kó bẹ̀rẹ̀ ní 11, but a mọ̀ pé every time tá a bá fẹ́ ṣe Èṣù Day, a máa lè ṣe work for Èṣù, tá a máa rìn, tá a máa kéde, tá a máa jẹ́ kí àwọn èèyàn mọ̀ pé Èṣù kì í ṣe Sátánì, Èṣù dẹ̀ ń ṣe devil. So kọ́yé máa sọ mọ́, if not wọ́n máa jẹ̀kó ni. So ìyẹn ni a fẹ́ sọ pé òkè la máa fi ṣe work yẹn. So time tá a máa ṣe work yẹn, work yẹn gangan la máa kọ́kọ́ fi bẹ̀rẹ̀. A máa bẹ̀rẹ̀ láti 10 o'clock. Tá a bá ti converge, a máa bẹ̀rẹ̀ work yẹn láti 10 o'clock títí di 11 o'clock, tá a máa tó wá padà sí inú Air Force Base Ìkẹjà tá a fẹ́ ṣe show proper yẹn, tó yẹ pé àwọn olórin máa wá, àwọn tó máa ṣe drama náà máa wá, àwọn tó máa kéwì náà máa wá, àwọn tó máa jó náà máa wá. A dẹ̀ tún máa ní ọ̀rọ̀ ìṣítí lọ́dọ̀ àwọn bàbá wa tó máa sọ nǹkan tí ó fi jẹ́ pé èṣù kì í ṣe sàìtánì. Wọ́n máa sọ gbogbo ìtàn tó rọ̀ mọ́ gbogbo kinní yẹn ni wọ́n máa sọ fún wọn. Fún àwa tí a mọ̀ ń pa ẹ̀ tẹ́lẹ̀, a máa gbọ́ ìbéèrè tí anybody bá dẹ̀ tún ní láti béèrè again, wọ́n máa tún ní àǹfààní láti béèrè ẹ̀. Ẹ̀bùn dẹ̀ tún máa wà again, a dẹ̀ tún ṣe aṣọ. Yes, mo ní láti sọ yẹn. Tá a bá ti péjọ ní 10 o'clock yẹn, ẹ ní àwọn èèyàn tó ń bọ̀, wọ́n need láti ṣe aṣọ fún èṣù, cause a ti ṣe gbogbo already. So bí wọ́n wá ṣe ń dé sí venue yẹn ni a máa máa fún wọn ní aṣọ, ni a máa máa prepare fún pé ká ṣe work yẹn. So tá a bá ń change la máa máa prepare fún work yẹn. So tá a bá ti gather ara wa jọ at least before that 10, cause 10 gangan la plan pé a máa bẹ̀rẹ̀ work yẹn títí di 11. So tá bá ti dé, tí a bá ti fún wọn láṣọ, tá bá ti lọ láti 10 yẹn, tá bá padà bọ̀ ní 11 ni a máa bẹ̀rẹ̀ show proper, tó yẹ pé a máa ṣe refreshment máa wà náà, àwọn olórin àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So ìyẹn ò jẹ́ bó ṣe jẹ́ ní ọjọ́ yẹn ṣe máa lọ nìyẹn, ìyá wa.
Ok, ẹ ṣeun bàbá mi. Ṣe mọ̀ wípé ní àná àjọṣe ètò náà ni lénìí, wọ́n á fẹ́ béèrè kọ̀ọ̀kan lọ́wọ́ yín pé ṣé wọ́n pa béèrè nípa ara yín, gbogbo orúkọ bẹ́ẹ̀ yẹn lọ́wọ́ yín lánàá. Lénìí nísìn, a tún máa béèrè lọ́wọ́ yín nípa ara yín, torí kò tí ó lè má tí ì yé ọ̀pọ̀lọpọ̀ èèyàn pé kí lẹ̀ ń ṣe nínú ìṣẹ̀ṣe, pé ṣé ẹ̀ẹ́dẹ̀ wá rí ìdíwọ́ àbí ìdènà bó ṣe wà yìí nìsín. Mo mọ̀ pé ẹ ti níyàwó lé. Ṣé kí ni ìhà wo níyàwó yín kọ sí oníṣẹ̀ṣe tẹ̀jẹ́? Ṣé kò wọ́n máa bẹ̀rù pé máa fà wọ́n ṣoògùn owó àbí gbogbo nǹkan bẹ́ẹ̀ wọ́n ṣe ń parọ́ fún wa ní gbogbo ìgbà yẹn? Kí ni àjọṣepọ̀ tí ṣé àjọṣepọ̀ tó dán mọ́rán sì wà láàrin ẹ̀yin àti wáìfù yín?
Yẹ ẹ ṣe, ìyá wa. Question yẹn ó dùn mọ́ mi, cause inú ìṣẹ̀ṣe ni ìyàwó mi gan ṣe ló padà sí. So ìdánmọ́rán yẹn ni màá sọ pé ó perfect jù, cause ibi tá a tún ti pàdé ara wa gan sef gan, ilé Ifá ni. So ẹ ti get ẹ. So ìbáṣepọ̀ yẹn, a lè fẹ́ sọ pé match made láti ọ̀dọ̀ Olódùmarè. So ìbáṣepọ̀ yẹn 100 ni bí orúkọ mi. So
Ẹni báyìí, orí àwọn olóṣùká tí ń yí báyìí. Ṣé ẹ ti ń gbọ́? Ara tá à ń sọ nìyẹn tá a ti ń polongo ní ìsìn. Tó bá yá, àwọn olóṣùká wọn ò ní rí ìyàwó fẹ́ láàrin wa mọ́. A ti ń sọ wípé oníṣẹ̀ṣe kó máa fẹ́ oníṣẹ̀ṣe. Ẹ gbọ́, ilé Ifá làwọn ti pàdé ara wọn, ó wá jẹ́ 100, gbogbo ẹ̀ wá 100 papọ̀, gbogbo ẹ̀ ṣáà 100 náà ni. Ó ti dáa. So ṣé ẹ ti ń gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ohun yẹn nìyẹn. Ṣe rí pé wọ́n ní practice what you preach? Nítorí wípé tó bá yẹ pé ẹ lọ ṣe mistake fẹ́ bóyá ọmọ ní olóṣùká kan, ṣe mọ̀ pé ó máa lágbára díẹ̀. Bóyá bẹ ṣe lọ́mọ olóṣùká yẹn kan wò pé, "Ah, irú àwọn obìnrin mo máa ń like rí o." Ẹ̀pẹ́ yẹn ọkùnrin ẹ ní nǹkan tẹ máa like lára obìnrin, ẹ kàn rọra lọ rí lára ẹ̀, kó kàn rọra lọ ẹ kí bàbá lọ fall fún irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣe ń pẹ́ fall fún yà nìyẹn? Because ẹ máa nífẹ̀ẹ́ ẹ nífẹ̀ẹ́ fílẹ̀, òun lè gba tiyín pẹ̀lú ìṣẹ̀ṣe tẹ̀ ń ṣe, but àwọn Àwọn òbí ẹ̀ wọ́n á máa fún yín níṣòro. Ṣe pé ibi téèyàn ti máa ní issue nìyí. And marriage yẹn, kò sí bó ṣe lè wù kó rí náà, ó máa ní ups and down, ups and down ni, torí wípé àwọn òbí arábìnrin yẹn ó máa jẹ́ good job. Ok, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun bàbá mi Ògidì Irúnmọlẹ̀. Ẹ ti pín o. Bàbá Ayọ̀délé Abíọ́dún, ẹ tí ì pín o. Ẹ ní good job, but ẹ tí ì pín. Ẹ máa pín ká máa rí àwọn èèyàn tí wọlé. Ẹ ṣeun. Mo ṣe rí yín tẹ̀ ń pín báyìí, màá máa dárúkọ yín pé ẹ ti pín o, ẹ tí ì pín o. Grandpa ràn mí ọ, mo rí yín tẹ́ wọlé. Ẹ káàbọ̀ bàbá mi. Bàbá Kọ́lá wọlé, Kọ́lá wọlé, mo rí yín o tẹ́ wọlé o. Ẹ tí ì pín o. Isa Salima olóṣùká, tó bá tiẹ̀ máa bú mi, wàá ṣáà tiẹ̀ bá mi pín ètò. Adégbàyí Fàtáyì, Abudu Fàtáyì, ó ti wá bú mi bí, ó yẹ kó o pín ètò. Àbí ọwọ́ àlà tún gé láti pín ètò ni? Èébú ló wá bó ti ń bú yín, ó sọ pé ẹni ó ti ń bú yín o. Ṣe rí nǹkan tó máa ń ṣẹlẹ̀ nílé ayé yìí ni tó máa ń dùn mí jù ni pé kéèyàn tó rí ẹ̀ òpin kó máa pẹ̀lú mí ni pé orí ẹ̀ òpin. Kéèyàn tó jẹ́ pé òun gangan ni amukun mẹ́kọ̀ọ́ kó máa pẹ̀lú mí ní dídìrín. Ṣé pé téèyàn bá ní ọpọlọ, issue ni. Ṣé pé tẹ́ bá gbọ́n nílé ayé ìtẹ́ ní ọpọlọ tó Lódùmarè fún yín ní ọpọlọ, tẹ́yìn tí wọ́n á ń lo ọpọlọ yẹn, ẹ ṣe mọ̀ pé issue wà ní? Because ẹ máa ní issue nígbà tẹ́ bá dé ibi tí àwọn tí ò lọ́pọlọ wà. Ẹ mọ̀ pé ọpọlọ yẹn tẹ́yìn ní, tẹ́yìn dẹ̀ ń lò yẹn, ẹ mọ̀ pé ẹ ti ní issue, because ẹ máa wò wípé bí pé kẹjọ wà ní the same level so that nobody go máa disturb sense of reasoning yín. Nígbà tẹ́ bá wà láàrin wọn sí ipò àwọn lè kó ní nǹkan kan, wọ́n dẹ̀ máa wò yín nígbà ẹgbẹ́ yẹn gan lẹ́ẹ̀gbọ́n. Èyí náà máa wò pé tẹ́ ẹ̀ bá wà kẹ́fù gan, yín gan máa gbọ́ àbẹ́mi gan lórí mi ò pè ní. Bó ṣe máa rí nìyẹn. Bó ṣe máa rí nìyẹn. Torí nínú ẹ̀sìn tí wọ́n ní ìsìn, wọ́n máa ń kọ orin kan nígbà ṣe pé Kìrìsìtẹ́nì lẹ́yìn tí jáde wá, èmi lè kéré mùsùlùmí. Wọ́n máa ń kọrin kan, wọ́n máa ń ní wípé ẹ jẹ́ kó mọ yín kéwú, kéwú ni yóò kú bó dọ̀run, ẹ jẹ́ kó mọ yín ṣẹ̀sìn, ọgbọ́n orí kò bẹ́ẹ̀ sì mú rárá. Ṣe níbi tí kinní yẹn lọ́ọ̀kì wọn sí? Kò sí bó ṣe lè gbọ́n tó gẹ́gẹ́ bí èèyàn láyé yìí, kò sí bó ṣe lè mọ̀ tó, kò sí bó ṣe lè ṣáàpù tó, kó jẹ́ pé orí ẹ báyìí ó ń kakú. Tó ti yé yín, tó bá ti wá débi ẹ̀sìn Islam, gbogbo ọpọlọ tó níyẹn gbèsègbè kan, má lò rárá, kò ṣe bí òmùgọ̀. O gbúdọ̀ gọ̀ tó bá ti débi ẹ̀sìn. Torí ẹ̀ lẹ ṣe máa rí àwọn tó jẹ́ pé PhD holder, ẹ rí bó ṣe ń ronú tó bá ti dìgbà ẹ̀sìn, ẹ rí wípé àṣé PhD holder náà dẹ̀ lẹ́nu yìí, ṣé ni yìí dẹ̀ ní masters lọ́wọ́ báyìí, ẹni yìí dẹ̀ náà òun rí di lọ, ẹni yìí náà dẹ̀ sọ pé òun ṣe mọ̀. Ẹ máa wò pé ó lájú ju gbogbo rádaràda yìí lọ, kí lòun, báwo ló ṣe ń sọ̀rọ̀ báyìí?
Very true.
Nítorí wípé nǹkan tí ẹ̀sìn wọn kọ́ wọn nìyẹn, pé tó bá ti di ibi ọ̀rọ̀ Islam yẹn, ṣe pé Allah yẹn ṣe pé lórí burúkú ni. Báwo ni èèyàn ṣe máa dá èèyàn tó máa fi ọpọlọ sí, tó máa tún wá ní kó má lò? Tó bá ti dọ́rọ̀ ẹ̀sìn yìí ó ṣáà má lò. Kí ló dé tó ò ṣe kúkú dá ẹni yẹn kó fún ní empty head, kí nǹkan kan tó à ń pè ní ọpọlọ kó má sì bẹ́ẹ̀, ká kó mọ̀ pé yes, kò kúkú ní, so kò kúkú lè lò, ẹni tí ò bá ní kò lè lò. Bó báwo ló ṣe máa wá fún yàn ní ọwọ́ tó máa wá ní wípé kó má lò? Báwo ló ṣe máa fún yàn ní ẹsẹ̀ tó máa ní pé tí nǹkan kan ò ṣe o, nǹkan kan ò ṣe ẹsẹ̀ yẹn o, ó máa ní pé kó má lò? Ṣó possible nílé ayé yìí? Àwọn tí ò ní ẹsẹ̀ gan tó ń bí àwa ta lẹ́sẹ̀, ó ń wù wọ́n káwọn náà lè ní ẹsẹ̀, káwọn náà lè rìn bíi tiwa. Ká máa wá ní wípé èèyàn tó ní ọpọlọ tí ò tún wá lò ó dàbí ẹni tó nẹ́sẹ̀ tí ò lò ní. Tó ti yé yín, ṣe rí Islam yẹn, tí bá rí àwọn olóṣùká, àwọn ẹrú tó ń bú mi, inú wọn ò kì í bí mi lọ títí tí bá ti rántí orin yẹn, because wọ́n ti sọ fún pé tó bá ti dé gbogbo bí ilẹ̀ ti lè lo ọpọlọ yìí ọ̀bọ̀, tó bá ti dé junction box yẹn, Ẹ ò gbọ́dọ̀, gbogbo ohun tó ń jọpọlọ ò gbúdọ̀ ló gbúdọ̀ kú mọ́ ẹ nínú ni. Ìṣẹ̀ṣe ò dẹ̀ rí bẹ́ẹ̀. Àbí nígbà tẹ́yìn ti wọnú ìṣẹ̀ṣe, ṣẹ́yìn ò ẹ̀yin ò béèrè, ẹ wà outspoken pẹ̀lú olúwo yín, ẹ lè sọ pé, "Ah, ok o, lágbájá o, nǹkan báyìí ni mo rí o, ah, but èmi ò rí pé nǹkan tẹ́ ẹ sọ yẹn bóyá kó rí bẹ́ẹ̀ o." Lọ́dọ̀ tí wọn kò rí bẹ́ẹ̀ o. Tí bó ṣe wà yẹn, tí ajá ní Bello bá jí láàárọ̀ ọ̀la tó bá sọ fún wọn pé kó lọ kó sínú iná, wọn ń lọ inú iná straight nìyẹn. Bẹ́ẹ̀ ni, nítorí ẹ̀ tẹ́ bá wo àwọn wáàsí àwọn bàbá yẹn, ẹ máa rí wípé tí nǹkan bá bàjẹ́ nínú ìlú, wọ́n máa sọ fún wọn pé, "Ah, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, Ọlọ́run ní ká ẹ fílẹ̀ fún wọn, Ọlọ́run àlá nìkan ló máa sọ wọ́n ní ẹ̀san. Ẹ gbọ́dọ̀ àwọn olórí wa, a gbọ́dọ̀ bá wọn jà, àtó wọn, a gbọ́dọ̀ béèrè ẹ̀tọ́ wa, Ọlọ́run ní ó béèrè ẹ̀tọ́ wa lọ́wọ́ wọn." Ṣé mo gbogbo àwọn wáàsí láti fi kó èèyàn lẹ́rú sábẹ́ situation tí ò tiẹ̀ tẹ́ ẹ lọ́rùn, tó ò dẹ̀ ní choice ju wípé kò kàn ṣáà wà lábẹ́ situation yẹn. Jẹ́ ìwọ as leader nínú ẹ̀sìn wa wá máa sọ fún ẹni tí o sọ pé kémi má lọ ṣe rally àbí lọ bájà yẹn, kémi má lọ béèrè ẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀yìn, wa máa sọ fún pé ẹ jẹ̀yà láyé, ẹ tún jẹ lálìkì àmọ́ Allah náà ló pín yẹn náà lọ́dọ̀ ẹ̀ pé kó lọ sọ fún wọn bẹ́ẹ̀. Ṣé gbà tó bá sọ pé wọ́n máa jẹ̀yà láyé, ìyà tó fi wá fi jẹ èmi láyé tájọ wà yìí nǹkan, ta ni ó kọ̀? Báwo lèmi ṣe mọ̀ pálíkì àmọ̀ yẹn àjọ máa lọ ọbẹ̀? Ó nígbà kan tí mo àkọ́bí mi wà ní kékeré ńgbà yẹn, ọmọ ẹni tí mò ń sọ yẹn, ọmọ ṣéwù ìlà gidi gan ni ní Ìbàdàn. Ó dẹ̀ rorororo ńjọ́ yẹn, mi ò mọ nǹkan tó rò débẹ̀. Ó dẹ̀ sọ wípé, "Ha!" Ó dẹ̀ sọ fọ́rẹ́, ó ní, "Wò ó, máa dùn mí gan-an tí àlìkìyámọ̀ yìí ò bá rí ìlú," because gbogbo life ẹ̀ ló fi dedicate, even tó ń wá lò nínú poverty, sínú ẹ̀sìn yẹn. Mi ò ní gbàgbé ní ọjọ́ yẹn, lọ́sàn-án ọjọ́ yẹn, ó ní, "Ha!" Ó ní gbogbo àwọn nǹkan tó yẹ kóun ṣe kóun fi rówó, òun wò ó pé torí ọ̀rọ̀ ẹ̀sìn. Ó ní ṣùgbọ́n tóun bá wá kú tán, tó fún ọba wá lálùkì àmọ̀ yẹn jọ, báwo lòun ṣe mọ̀ fóun máa lágbára àti jàjà yẹn tó máa kú tán? Ṣe rí pé kinní yẹn, ṣe rí pé enslavement burúkú ni?
Exactly.
Ṣe rí pé enslavement burúkú ni? But ẹ bá ń sọ, wọn ní kẹ́kẹ́ mẹ́nu lọ síbẹ̀, because they rather you live in that enslavement, because wọ́n ní bí ọmọ ẹranko ò bá ẹ̀kẹ́ ọmọ ẹranko ò bá bàjẹ́, tọmọ èèyàn ò lè dùn. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn. So ẹ má jẹ́ ká tún lọ sí ẹ̀mú kan yà sí ibi ibẹ̀ yẹn ni. Bàbá mi, lórí ọ̀rọ̀ Èṣù is not Satan yìí, àtàná láti bẹ̀rẹ̀ sí ní béèrè lọ́wọ́ àwọn èèyàn oní ₦1, oní ₦2, wípé lọ́dún yìí àwa fẹ́ ṣe gbogbo ohun tá a bá ní láti ran àwọn bàbá wa lọ́wọ́ láti gbárùkù tiwọn. Àná yẹn dẹ̀kẹ̀rí ará èèyàn méjì lórí ètò, yàtọ̀ sí eléyìí tẹ́ sọ fún mi pé màmá tún fi wọn lé láàárọ̀ yìí tí wọ́n gbìyànjú fún wa. Nínú wọn ni bàbá kan tí mo rí orúkọ wọn yẹn, kí lorúkọ wọn yẹn? Ẹ ti gbàgbé orúkọ àwọn tó fún wa ní nǹkan ní àná.
Eva, Baba Eva, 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 Eva.
Eva kìíní kan, Eva gbé àbí wọ́n wà ń bẹ̀. Jẹ́ni kejì wọn náà, wọ́n ní very sound name báyìí. Ayé gbọgbọ́n.
Mo fẹ́ rántí Ayé gbọgbọ́n.
Ayé gbọgbọ́n. Yeah, mo ní retentive memory. Tó bá jẹ́ yẹn, Ọlọ́run jogún èèyàn fáwa. Ọlọ́run jogún èèyàn fáwa. A ní retentive memory. Àwọn olóṣùkà ló ń lọ ọpọlọ tó ń ní ọpọlọ tí wọn kì í lò, àwa ń lò ní tiwa. So a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn méjèèjì. Ṣùgbọ́n nínú àwa tá a ṣì wà ń bí ilé báyìí báyìí, torí wípé a ní ọ̀pọ̀lọpọ̀ èrò bíi ti tẹ́lẹ̀, torí ẹ mọ̀ pé nígbà tí èrò ètò bá ti cut, ẹlòmíì á tún lọ máa mú nǹkan mi ṣe. Nítorí ẹ̀ mo yẹ sọ pé a máa ṣe one week straight down. So èèyàn tí ò bá gbọ́ lánàá, á gbọ́ lẹ́nu. Ẹni tí ò gbọ́ lẹ́nu, á gbọ́ lọ́la. Ẹni tí ò gbọ́ lọ́la, á gbọ́ lọ́tún wa. Tábà tiẹ̀ ti ń ké sí yín létí títí ọ̀sẹ̀ kan, àwa ò kì í san owó audio money nínú ìṣẹ̀ṣe, torí irúnmọlẹ̀ ò fẹ́rọ́. Àwọn irúnmọlẹ̀ wa, Ọlọ́run Olódùmarè wa kò fẹ́ èké. Iye tá a bá ní la máa fi ṣe. Tó bá jẹ́ ₦500 la ní, àsìkò ₦500 là wá ní o. Àwa ò dàbá wọn kan Tó máa gbọ́ àwọn kọ́lé, àwọn ralẹ̀, àwọn ra mọ́tò, at the end of the day, legacy best la máa rí lẹ́sẹ̀ nìyẹn pé kò tí ì sí nǹkan kan náà, gbogbo ẹ̀ ò jọra wọn bí ẹsẹ̀ tailor náà ni. So at the end of the day, tá à ń sọ ni wípé ẹ̀yin ọmọ èṣù tẹ́ wà lórí ètò yìí, ẹ ràn wá lọ́wọ́ lórí ètò Èṣù Is Not Satan yìí tá a fẹ́ ṣe ní on the 24th of December. Iyekíye tẹ́ ẹ bá ní, ẹ pè wá wọlé sórí ètò àbí kẹ́ ẹ bá wa ṣe transfer yẹn ká lè rí i. Aṣọ àlà ní tiwa, bẹ́ẹ̀ ni bàbá mi. So ẹ jọ̀ọ́, bàbá 100, ó dà pé ẹ máa lè type níbẹ̀ yẹn. Ẹ bá mi type account number yín while you recite it fún mi, kémi náà máa kọ́ bọ̀ díẹ̀díẹ̀. So ẹ jọ̀ọ́, iyekíye tẹ́ bá ní, ₦1 ní o, 5,000 ní o, 2,000 ní o, 10,000 ní o, 20,000 ní o, ẹ bá wa fi síbẹ̀ torí wọ́n máa pín shirt free ni fún everybody. Kódà níbi tí àwa ọmọ olúmọlẹ̀ tún ṣe dé, tó bá jẹ́ olóṣùká ló tún wá níjọ́ yẹn, àá tún fún shirt, àbí mo parọ́?
Ẹ kò sí rọ́ńbẹ̀.
Tó bá jẹ́ ọmọ Jésù ló wá níjọ́ yẹn, àá tún fún shirt Èṣù Is Not Satan. Tó bá ti fẹ́, ìfẹ́ làwa fi ń ṣe nǹkan tiwa. A dẹ̀ béèrè owó, a béèrè nǹkan kan. Bàbá mi Olúmídé Adénúgà, adúpẹ́ o. Ẹ wò, ẹ mú account number, ẹ pè fún mi, ẹ pè fún mi lórí
02.
Ok, 02, ẹ ṣeun o.
37.
37.
81.
81.
01.
01.
97.
97, ok, Wema Bank. Olúwadámilọ́lá Anthony Mákindé, ó ti gbé wá fúnra ẹ̀. So òun nìyẹn. Yes, bàbá mi Adé Olúmídé Adénúgà, ẹ ṣeun. Tẹ bá ti sanwó yẹn nísinsìnyí lórí ètò náà ni bàbá wa 100 máa ti pè fún wa pé àwọn ti gbọ́ gbàgàun, ó ti dún gbàùn gbàngbàngbàun la fẹ́ máa gbọ́. Àwọn olóṣùká ní ìsìn ibẹ̀ ló ti máa dùn wọ́n, torí àwa ti sọ fún yín wípé iye àwa ò kì í dàbí tiyín tẹ́ ti máa arrange àwọn kan lẹ̀, tẹ́ ti máa arrange àwọn kan lẹ̀ wípé kí wọ́n máa pè wọlé pé àwọn fi 1 million lẹ̀, 2 million lẹ̀. Ìgbà tó bá yá, a tún máa ṣì bí ẹni yẹn tó sì ń live in penury. Àwa ò ń ṣerú ẹ̀. Bàbá Abíọ́dún Bello, ẹ káàbọ̀. So tí bàbá mi 100 tó bá ti gbọ́ gbàgán, ẹsẹ̀kẹsẹ̀ ni wọ́n máa sọ wípé bàbá o, àti rí. So tẹ bá rí bàbá Olúmídé Adénúgà, ẹ ti mọ̀ pé àtọ̀dọ̀ wọn ni 50K, torí wọ́n kọ síbẹ̀ pé 50K ni àwọn máa fún wa. Iyekíye tẹ bá ní, ẹ bá wa fi síbẹ̀. Ẹ má jẹ́ kí ojú tì wá, ojú ò ní tì yín, torí pé ojú ò kì í tinú alẹ́. Olódùmarè á bá wa fi ọ̀pọ̀ rọ́pò fún yín. Èṣù ọ̀dàrà ọlá ìlú á jẹ́ kí ọlá ẹ̀ kó máa bá wa gbé níbikíbi tá a bá wà. Àwa ò kọ́ àkọ́wó kan, olówó ńlá là ń wá, oní 20 million là ń wá rárá o. Tẹ́ ẹ bá fún wa déédéé ni, bó jẹ́ ₦1,000 ni. Nítorí pé nínú ìṣẹ̀ṣe wọ́n máa ń sọ wípé eégún mẹni tó má gbòso. Àti ní ẹnìkan tí wọ́n ń pè wá. Hello, ah, hello bàbá mi.
Ọrọ̀ àbọ̀yè.
Ògbó àtọ́ o, àtúrò èrò fún bàbá wa.
Ẹ kú ètò 100.
Bàbá mi, mo kí í sà.
Mo kí ẹ.
Àwọn náà ń jẹ́ yín.
Àwọn ọmọlẹ̀.
Wọ́n ń jẹ́ yín, bàbá mi.
Yes, sir.
Gbogbo ẹkú kó lè dá gbogbo ètò tẹ́sẹ̀ lánàá náà, mo wọ̀ wọ́n bá bẹ̀ tó ti late. So ìdí ẹ̀ náà mo sùn sí.
Yes, sir.
Mo rí nǹkan méjì kan dìmú nínú àwọn ọ̀rọ̀ tí 100 sọ lánàá. Mo kàn rẹ́rìn-ín ni pé ah, àṣé ìyẹn bíi tiwa máa ń ní àwọn nǹkan kan nǹkan mọ̀. Orí kunkun, orí kunkun. Àtúnṣọ̀rọ̀ ẹ lánàá, mo kà wọ́n ní ah, bó ṣe rí lọ́dọ̀ tèmi náà nìyẹn nínú gbogbo àwọn ọmọ ìyá mi. Ṣé ní ẹ̀sìn Kìrìsìtẹ́nì lèmi náà ti jáde tí mo fi gbà ṣẹṣe orí kunkun náà ni pé ah, kí ló dé, èmi ò ní gbà o. Ọpẹ́ ní fọlọ́ lónìí. Mo wá kó rántí pé Tí mi ò tiẹ̀ wá ronú lọ bẹ̀ rárá. Ó dàgbà pé àwa tí a tètè máa ń wake up, tá a tètè máa ń fẹ́ ṣe iṣẹ́ àwọn irúnmọlẹ̀. Ṣé kí nìyẹn ó wà spiritual? Mo rántí pé ní kékeré èmi náà fúnra mi gẹ́gẹ́ bí 100 ṣe sọ. Bóyá nígbà tí mo wà ní bíi between age 10 and 13. Iṣẹ́ tí mo fẹ́ ṣe ní pásítọ̀, mo ṣàfẹ́ di pásítọ̀, mo ṣàfẹ́ di pásítọ̀, pásítọ̀ ni máa ṣe, mo ṣàfẹ́ ṣe pásítọ̀. Nígbà tí 100 náà sọ pé èèyàn bẹ́ẹ̀ ló ní kékeré, mo sọ pé wàá so àwọn táyọ̀ kan wá tètè fà sí àwọn
spiritual matters.
And honestly, mo kàn rẹ́rìn ni pé wow, àwọn abájọ tọkàn wá tètè fà sí àwọn òjíṣẹ́ tí Elédùmarè rán sí àwa ọmọ káàrọ̀ òjíire. So spirituality yẹn náà tó ti wà lára wa ló ń ṣe wá tá a ṣàfẹ́ ṣe ohun tó jẹ mọ́ tó jẹ mọ́. Gbà tó dẹ̀ pé inú ẹ̀tàn náà bí wa síta dàgbà sí. Hallelujah, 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 Jésù Kristi yẹ wọn la gbé sórí tá a mú gbogbo ibi tó yẹ ká kọjú sí gan tá a kọ̀yìn sí. Ṣùgbọ́n ọpẹ́ ní fọlọ́ pé
Àdúpẹ́.
A padà rí ìmọ́lẹ̀ ẹ̀. So ìgbó èmi mo dé lóyìnbó kí n tó rí ìmọ́lẹ̀, kí èmi tó sọ jí finally. Àwọn kan ò dẹ̀ tí kú nínú Nàìjíríà yẹn tí wọ́n sọ jí, irú wọn ni irú ta ni Ọlọ́run yẹn ni mo ṣe máa ń respect gbogbo yẹn pé wow.
Even without
láì tí fi Nàìjíríà sílẹ̀. Ọ̀gbẹ́ni dẹ̀ tí ń rí ìmọ́lẹ̀, ó dẹ̀ tí ń wọn ọ̀tún yàtọ̀ sí òsì.
Òsì.
Bẹ́ẹ̀ ni mo rí ọmọ kan náà lọ́wọ́ bẹ́ẹ̀, ó jẹ́ ọmọ àbúrò mi tán bí tẹ̀lé mi gangan, first born ẹ̀, òun náà ti wà ní UK. Níjọ́ tá a jọ ń sọ̀rọ̀, torí àwọn ọmọ tí mo ń sọ yìí, wọn àti ìbí wọn nígbà tí mi ti kú ní Nàìjíríà, so àfi bẹ́ẹ̀ close, but ìgbà tó ti dé UK sí, àwa ń sọ̀rọ̀, ló wá ń sọ̀rọ̀ ara ẹ̀ wípé à ṣé màmá òun sọ fún èmi ni, torí màmá ẹ̀ òun sì wà nídìí hallelujah, ó dẹ̀ gbé sórí gan. Ṣùgbọ́n gbogbo everybody náà mọ̀ wípé má tiẹ̀ bá mi sọ nǹkan tó jẹ mọ́ Jesus Christ àbí God nínú Bible, I'm not interested. Wọ́n mọ̀ yẹn. Tó ọmọ ìwà ní ṣé màmá òun sọ fún mi ni pé à ó tẹ̀ ń díjà láàárín àwọn pàápàá pé torí kó tó kó Nàìjíríà ló ti máa ń sọ ṣáà ni pé bí Bible yóò make sense. Ó ní ìyá máa wà á ìwọ ọmọ wo ni wọ́n yìí? Ó máa ní kí ni yóò make sense so now. So àwọn ò pé ìwọ tí kó Nàìjíríà tó tiẹ̀ ti mọ gbogbo tí yẹ pé èmi sì dé lóyìnbó kí n tó mọ̀, ah, mo ló tiẹ̀ ti dáa. Tó wà tó sọ lọ níbù girlfriend ló tó yẹ pé nǹkan làwọn ò bá fẹ́ra, pé ohun tó jẹ́ káwọn túká nìyẹn, pé kò mọ nǹkan, oníkálukú máa ṣe tiẹ̀. Torí yẹn náà gbé ọ̀rọ̀ church ó gbé lórí gan pé wọn ò dẹ̀ ń lọ, pé màmá máa ń fọ̀sọ̀ pé nǹkan òpè rẹ̀ gbà tó dẹ̀ ti di pé ẹ̀rù títí dàgbà, ó ti ṣe first degree, second degree, ìyá kan ra pàǹtì. Mo ní ẹ̀yà abájọ yìí ẹ̀ ń sọ létí náà tó mọ̀ pé
Tún yín jọ gé pọ̀ ni.
Kí n má lọ já ẹ̀kọ́ pátápátá. Bí mo ṣe bá yín sọ̀rọ̀ láti bí almost a year now ni mo ti add sí group ọmọ ṣẹ́kẹ́ òkun. Ó pamọ́ síbẹ̀, ó ń lẹ̀, ó ń lẹ̀, ó ń lẹ̀. Scotland ni òun wà. So bí ìjàpá náà ló bá wọlé tó ṣẹ̀ṣẹ̀ wá ṣe second masters ẹ̀, ó dẹ̀ ti ṣe tán sí tó ti wà ní oil and gas industry, àtòun àtìyàwó ẹ̀, ìyẹn ṣe PhD ẹ̀ lọ́wọ́. So a ní àwọn a lot of things in common. Ṣé wọ́n ní gbogbo àwọn tó wà Nàìjíríà, ìwọ̀nba lèèyàn lè blame ọ̀pọ̀lọpọ̀ wọn mọ́, nítorí pé environment matter. Ẹlòmíì ó ti ń rí mọ́lẹ̀ yẹn, ó ti ń yé, ṣùgbọ́n àti gbọ́ ló sì ń dẹ lómi láàmú. Mo mọ̀ tó mẹ́ta mẹ́rin bẹ́ẹ̀ àwọn tí bá mi sọ̀rọ̀ pé àti gbọ́ ni problem àwọn gbogbo tẹ́ ń sọ ìlú ti yé àwọn gan ti rí nísìnyí. So ọ̀rọ̀ tí wọ́n fẹ́ sọ nísìnyí, mi ò bá wọn ẹlẹ́sìn ti mùsùlùmí especially, nítorí àwọn ẹlẹ́sìn mùsùlùmí tán jẹ́ ni wọ́n, àwọn ẹlẹ́sìn mùsùlùmí la mọ̀ wípé àwọn Fúlàní wà ní ara wọn. Fúlàní ò sì mú ẹlẹ́sìn ti Kìrìsìtẹ́nì. So àwọn ti Kìrìsìtẹ́nì tán jẹ́ ọmọ Yorùbá àtàwọn Mùsùlùmí tó jẹ́ ọmọ Yorùbá tí wọn kì í ṣe Fúlàní, àwọn ni mo fẹ́ bá sọ̀rọ̀ nísìnyí. Nítorí pé mistake ni tá a bá sọ pé ọdún Èṣù tó ń bọ̀ ní on the 24th yìí pé ọdún àwa oníṣẹ̀ṣe ni. Kò ń ṣe ọdún àwa oníṣẹ̀ṣe nìkan o, ọdún gbogbo àwa ojúlówó ọmọ Yorùbá àti Kìrìsìtẹ́nì àti Mùsùlùmí o. Níwọ̀n ìgbà tó bá ti jẹ́ ọmọ Yorùbá ló yẹ kó dá sí i. Kí nìdí ni wípé Èṣù, à ń tẹnumọ́, Èṣù ọlá ìlú kò kí ń ṣe òun ni Sátánì, kò kí ń ṣe òun ni dẹ́vù. Bàbá ńlá bàbá wa ni. Tá a bá wá sọ pé òun kọ́ ni Sátánì, ẹnikẹ́ni tó bá jẹ́ ọmọ Yorùbá tí kò dẹ̀ tí ì gba nǹkan míì mọ́ ẹ̀sìn, tó dẹ̀ fẹ́ ṣe làákàyè, ìbéèrè lónítàn máa béèrè pé lọ́nà wo ló gbàjẹ́ babalá bàbá wa, lọ́nà wo ni kò gbà jẹ́ pé òun náà ni Sátánì àbí òun náà ni devil tó wà nínú Báíbù. Pẹ̀lú àlàyé ni, kò ń ṣe ọ̀rọ̀ ọjà. So tó bá dẹ̀ ti wá jẹ́ pé babalá bàbá wa ni, ó mì wípé ó jẹ́ Mùsùlùmí o, ó jẹ́ Kìrìsìtẹ́nì o, ó jẹ́ oníṣẹ̀ṣe o, gbogbo wa tá a jọ ọmọ Yorùbá ló yẹ ká gbé baba ńlá bàbá wa lárugẹ. Bàbá ní èṣù kọ́ ni Sátánì, èṣù kọ́ ni Sátánì, tí wọ́n ṣàṣọ pé wọ́n ní Sátánì, ó ní Sátánì. Must èṣù bí Sátánì? Ṣé dandan ni kó jẹ́ òní Sátánì ni? Nítorí pé kí ni a ti ka Bíbélì, a dẹ̀ ti ka Àkùrán. Nínú Àkùrán, a mọ ẹni tí Sátánì jẹ́.
Ṣètọ́n.
Tàbí ṣètọ́n, ṣètọ́n ni àwọn pé àmì tí ṣètọ́n jẹ́.
Ìyá ó ti wọlé díẹ̀ díẹ̀ bọ̀ náà o.
Quran ló sọ everything nípa ṣètọ́n.
50 yẹn ti wọlé.
Nínú Bíbélì tí àwọn ní Kìrìsìtẹ́nì, èmi ò ń pè wọ́n lónígbàgbọ́, onígbàgbọ́ gbogbo wa lónígbàgbọ́, ohunkóhun tó bá ti nígbàgbọ́ náà onígbàgbọ́ náà ni ẹ.
20 wọlé again.
Ìgbàgbọ́ tá a sọ yẹn, àwọn baba ńlá baba wa gan-an kọ́kọ́ sọ orílẹ̀ wa ni onígbàgbọ́ náà dẹ̀ pé tó bá nígbàgbọ́ nínú àwọn irúnmọlẹ̀ wa àtọ́lọ́hun Elédùmarè. So Kìrìsìtẹ́nì olèmí ń pè wọ́n. So ìwọ tó bá jẹ́ lẹ́sìn ti Kìrìsìtẹ́nì náà, ẹni tí wọ́n pè ní devil àbí Satan, gbogbo ẹ̀ láti kà nínú Bíbélì. A ti mọ everything nípa Satan àti devil. Now, ní ìgbà tí a wá padà sílé tá a wá mọ gbogbo ohun tí ó yẹ ká tún mọ̀ náà nípa èṣù tó jẹ́ nínú èdè tiwa, nínú àṣà tiwa, ní ilẹ̀ tiwa, a ti mọ ẹni tó ń jẹ́ èṣù. Kò sí ìran kankan ní ayé yìí tó mọ ohun tó ń jẹ́ èṣù ju ìran àwa tá ń jẹ́ ọmọ káàró òjíire Yorùbá yìí lọ. Àwa la ní èdè yẹn, àwa la mọ ẹni tí èṣù jẹ́. A bá wá rí ẹnikẹ́ni káàkiri àgbáyé, ní Japan ni o, ní China ni o, l'Amẹ́ríkà ni o, ní India, Cambodia ni o, ní Saudi Arabia ni o, ní ẹnikẹ́ni tó bá kàn gbọ́ èṣù, tó bá fẹ́ mọ̀ ta ni èṣù, ó máa wá bá àwọn ọmọ káàárọ̀ òjíire ni. Làwọn bàbá wa wá sọ ẹni tí èṣù jẹ́. Àwọn wo dẹ̀ ni bàbá wa tó lè sọ ẹni tí èṣù jẹ́? Àwọn bàbá wa wọ́n kọ́fá tán wọn fá, àwọn babaláwo ni wọ́n mọ̀ ta ni èṣù. Kùránù sọ ohunkóhun nípa èṣù, Ṣèitán ló sọ̀rọ̀ nípa. Báíbù dẹ̀ sọ ohunkóhun nípa èṣù, Dẹ́fù ló sọ̀rọ̀ nípa. Now, tá a bá wá ti lọ mọ àwọn nǹkan wọ̀nyí nínú àwọn ìwé yẹn, tí ohun tí àwọn ìwé yẹn dẹ̀ sọ nípa ẹni tá ń pè ní Sátánì àbí Ṣèitán àbí dẹ́fù, tó ti lọ yàtọ̀ sí ohun tí àwọn baba ńlá baba wa sọ nípa èṣù. Yorùbá wọn ní ohun tó jọun la fi ń wé ohun, wọn ò kì í ṣe nǹkan kan náà. Ìpè àwa fi mọ̀ nìyẹn wípé èṣù kọ́ ni Ṣèitán, òun kọ́ ni devil. Ara àwọn àṣìṣe tó ti wà látìgbà tán ti sọ pé wọ́n ń translate àwọn ẹ̀sìn àjèjì sí èdè wa nìyẹn. Ọlọ́run Elédùmarè sì kẹ́ bá ti ṣe ń sọ látijọ́ náà pé òun náà kọ́ ni Allah, òun náà dẹ̀ kọ́ ni God. Ó ò lè ya Ọlọ́run Elédùmarè àti Èṣù, mórí tí dìdìrín kan tó ń kọ́ sórí kíní pé Ọlọ́run kò yà wá ya Èṣù. Ọlọ́run tí ìwọ sọ pé kọ́ lọ yà wá Èṣù yẹn, Ọlọ́run àti Èṣù ò lè yà wọ́n. Ọlọ́run àti àwọn irúnmọlẹ̀ wa ò lè yà wọ́n. So tẹ́yìn gan bá wá ń sọ̀rọ̀, tẹ́ ń rífà sí Allah, tẹ́ ń pe Allah ní Ọlọ́run, ẹ̀yin gan ẹ ti ń fi nǹkan tí Kùránì gan sọ pé kẹ́ ẹ má fi kún, kẹ́ ẹ má yọ kúrò, ẹ ti ń pe Allah ní orúkọ tí kìí ṣe tiẹ̀. Nítorí pé tí àwọn ará Saudi gan tí wọ́n sọ fún yín nípa Allah, tí ẹ bá sọ lójú wọn pé ẹ ń pe Allah ní Ọlọ́run, tí wọ́n á béèrè pé ta ni Ọlọ́run Elédùmarè, tí a bá ṣàlàyé ẹni tọ́lọ́run Elédùmarè jẹ́ fún àwọn tó ará Saudi gan, wọ́n máa ní àbúsùbílà ìbánisẹ́ máa ń ṣèdè wọn yẹn pé kọ́lọ́ máa jẹ́, n ò lè jẹ́ nǹkan kan náà. Ṣùgbọ́n nígbà tẹ́yìn wá rán kankan kan pé òun náà ni, kí ni ìdí? Ṣé dandan ni kí Allah jẹ́ Ọlọ́run ni? A ní kò sí Allah, eléyìí ò ṣe pé èbú. A sọ pé kò sí Allah, a sọ pé gbogbo ohun tí Kùránì sọ ń pa Allah pé àgbà bó ṣe sọ. Ṣùgbọ́n tí àwa ń sọ ni wípé àwọn ará Saudi, àwọn ni wọ́n mọ Allah, àwọn ni wọ́n sọ̀rọ̀ Allah. Àwa ìran ọmọ káàárọ̀ òjíire, àwa ni a ní Ọlọ́run Elédùmarè, àwa la sọ̀rọ̀ nípa ẹ̀. Àwọn baba ńlá bàbá wa tán jẹ́ òjíṣẹ́, àwọn èṣù tá ń sọ̀rọ̀ ẹ̀ yìí, Ṣàngó, Ògún, Ọya, Ọbàtálá, Ọ̀ṣun, gbogbo àwọn ìránṣẹ́ tí Elédùmarè rán sí àwa ọmọ káàárọ̀ òjíire, àwọn ni wọ́n sọ fún wa. Àwọn náà kọ́kọ́ sọ èdè tá ń sọ, tá láǹsọ èdè Yorùbá yìí, èdè Ifá. Àwọn ni wọ́n dẹ̀ sọ fún wa wípé ẹnìkan wà tó ń jẹ́ Ọlọ́run Elédùmarè, òun ló rán àwọn wá, òun là kọ́dá ayé, òun là ṣẹ̀dá ayé, òun lọ́ba àwọn ọba, ọba tó rán àwọn wá. Àwọn ni wọ́n sọ orúkọ yẹn fún wa. Báwo wá ló ṣe máa wá jẹ́ òun ni Allah? Báwo ló ṣe máa jẹ́ òun ni Yahweh àbí Jehovah? So eléyìí ò ń sọ̀rọ̀ èébú, kò ń sọ̀rọ̀ ọ̀jà. Allah ni, nítorí wípé àwọn ohun tó jẹ́, mi ò fẹ́ sọ lédè òyìnbó, tó jẹ́ pé gbogbo wa ti gbà pé bó ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn, gbà tójú sí dúdú, àti rí mọ́lẹ̀, àti lè béèrè béèrè, àti lè ṣe research, àti mọ̀ tó yàtọ̀ sósì, àwa rí i pé wọn ò kì í ṣe nǹkan kan náà. Ó ṣe gbọ́dọ̀ jẹ́ pé dandan òun náà ní Allah? Àwọn Japanese nísìnyí, wọn ò ní sọ pé Shinto ní Allah. Èyí kan náà lè sọ pé Allah yìí gbogbo ayé lọ́lọ́run rán sí. Nígbà tí wọ́n sọ pé dandan òun ní Allah, kí ni Kúránì sọ fún wa nípa Ògún? Kí ni Kúránì sọ fún wa nípa Ọya, Ṣàngó? Gbogbo àwọn irúnmọlẹ̀ yóò lè yà wọ́n ya Ọlọ́run Elédùmarè. Òun ni àwa ń ṣe ní àlàyé. Eléyìí ń sọ̀rọ̀ ẹ̀sìn. Tó bá jẹ́ ojúlówó ọmọ Yorùbá, àṣà àti ìṣe àwọn babalábàbá ẹ gbọ́dọ̀ wà proud of it. Ó dẹ̀ gbọ́dọ̀ ṣetán láti gbé lárugẹ, nítorí pé gbogbo àwọn ẹ̀dá, àwọn ìran kọ̀ọ̀kan tó lọ ń dá káàkiri àgbáyé ni wọ́n ń gbé àṣà àti ìṣe wọn lárugẹ. Ṣùgbọ́n ní ìgbà tí àwa dìde, tá a kọjú ìjà, tá a gbé ogun ti àṣà àti ìṣe wa, níjọ́ wo la fẹ́ rọ́nà lọ? Mo sọ síwájú, mo ní èmi ò bá àwọn Mùsùlùmí wọ́n jẹ́ Fúlàní wí o, torí àmọ́ mission àwọn yẹn, àmọ́ báwọn yẹn ṣe ń ronú. Wọ́n bá rò tọ́ gan wá ní kò ṣòótọ́, nítorí àwọn ọmọ tán ṣe, àwa alárò wọn mọ tán ṣe, wọ́n mọ tán ṣe, ṣùgbọ́n wọn ò lè rí ṣe. Tí omi ò ní nǹkan kan láti báwọn yẹn sọ. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó jẹ́ ọmọ káàárọ̀ òjíire, ó jẹ́ Mùsùlùmí o, ó jẹ́ Kìrìsìtẹ́nì o, kò sí ọ̀nà tó gbé, kò sí àní-àní, àfi tó bá ń ṣọmọ káàárọ̀ òjíire lóko. Babalábàbá ẹ ó ní Èṣù, Ṣàngó, Ọya, Ọbàtálá, Ògún, Ṣàngó, gbogbo àwọn òrìṣà wọ̀nyí pátá, àwọn irúnmọlẹ̀ yìí, babalábàbá wa ni wọ́n. Tó bá wá jẹ́ bẹ́ẹ̀, wọ́n bá wá ní wọ́n ń ṣọdún èyí tó jẹ́ gbòógì nínú àwọn irúnmọlẹ̀ yẹn, léyìí tó jẹ́ pòǹgàn ló súnmọ́ Elédùmarè pẹ́kípẹ́kí jù, òun náà ni Èṣù yìí, ọlá ìlú tó jẹ́ babalábàbá wa. Kò sọ wọn káàró òjìrè tí kò yẹ kó dá sí i. Bí èèyàn bá jẹ́ Kìrìsìtẹ́nì, tó bá gbọ́ pọ́n ń ṣe àṣà àti ìṣe Yorùbá níbì kan, ó ní pé kò kan òun, ó ń tan rẹ̀ jẹ ni o. Mo ti sọ.
identity ẹ̀ nù, o fẹ́ gbé identity aláìlẹ́tìtì wọ̀, o wá jọ́ṣàká òjò ṣoko. Òun ni ohun tí àwa ń tẹnu mọ́. Béèyàn tiẹ̀ ṣe ìṣẹ̀ṣe kò ní pé torí pé o jẹ́ mùsùlùmí, o jẹ́ ọmọ Yorùbá, kò má gbàṣà àti ṣe lárugẹ. A ní kò sí ṣèitán, ṣùgbọ́n ṣèitán kọ́ la fẹ́ gbé lárugẹ, lálá bàbá wa la fẹ́ gbé lárugẹ. Nígbà tó yẹ bá yarí kankan pé
Ṣèitán ló ṣáà kì í ṣe ọlá ìlú, kò ń ṣe wọn ò mọ nǹkan tó ń jẹ́ èṣù ọ̀dàrà onílé oríta. Ṣé wọ́n ní ṣètán oríta ló ń gbé ni? Torí kò tiẹ̀ yé èmi.
So kí ló dé tẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, kí ló dé tí torí ẹ̀ ló ṣe jẹ́ wípé àlàyé gbogbo nǹkan láyè pẹ̀lú ìbéèrè àtàlàyé ni. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá ti wá block mind ẹ̀, tí ò tiẹ̀ fẹ́ gbọ́, tí ò tiẹ̀ fẹ́ listen, tí ò fẹ́ kọ́ ẹ̀kọ́, tí ò fẹ́ ní ìmọ̀ kún ìmọ̀, kódà mi ò mọ̀ tí mo lè sọ pa onítàn. So kò dẹ̀ ń ṣe ọ̀dọ̀ wa nìkan náà ti ń ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe káàkiri gbogbo ibi tí àwọn tí wọ́n gbà wípé ọmọ káàárọ̀ òjìrè làwọn, àṣà àti ìṣe wa náà ń ṣe ní gbogbo àgbáyé, ní Brazil, ní Cuba, Trinidad and Tobago, Barbados, Venezuela, tó fi dá Amẹ́ríkà, Jamaica, káàkiri ni wọ́n ń ṣe ọdún Èṣù, Èṣù dé, nítorí pé gbòógì ni Èṣù láìlú ló jẹ́ nínú gbogbo òrìṣàlẹ̀ Yorùbá. Babaláwo kankan ò ní gbogbo aládẹmọ bí babaláwo ṣe jẹ́, torí pé àwọn ní akápò Ọ̀rúnmìlà.
Bẹ́ẹ̀ni.
Kò sí babaláwo tó jẹ́ pé kò ní ní ojúbọ Èṣù lẹ́gbẹ̀ẹ́. Mo rántí pé Òṣàtọ́lá sọ̀rọ̀ nípa ẹ̀kọ́ kan tó kọ́ wa nípa ìgbà tí Ọ̀rúnmìlà tó fẹ́ dán àwọn irúnmọlẹ̀ tó kù tó fẹ́ dán wọn wò, tó jẹ́ pé Èṣù ló yege, Èṣù òun gangan gangan ló ní ìfẹ́ wọn ní ọ̀gbẹ́lẹ́kún sẹ́kún ẹrù gan bẹ́lẹ́kún. So bí ẹ bá ti sọ pé òun fẹ́ máa ṣẹ̀ṣẹ̀ àjèjì, mo rò pé kò yẹ kọ́mọ Yorùbá kan wà kó má tiẹ̀ ní basic knowledge nínú Ifá, torí ìgbà yẹn lèèyàn máa mọ ta ni ẹni tó ń jẹ́ gangan, ta irú ìran wo lòun ti wá. Ó máa wá interesting o, lẹ́wàá mọ ta lè ṣù, lẹ́ẹ̀fì mọ ìdí tí wá ṣe ń wà proud wípé babalá bàbá wa àti pé a lè fi yangàn ní ẹni tí Èṣù jẹ́. Nǹkan pè ní ìmọ̀ nìyẹn. Torí pé bàbá sọ pé ọmọ Èṣù ni wá, tó bá ń rí bákan létí ẹ̀yin kan, ìdí tó fi rí bákan létí yín àbí lójú yín ni wípé ẹ ò mọ ohunkóhun ju Bíbélì àti Kùránì lọ.
Bẹ́ẹ̀ni.
So Ṣaitan àbí devil tí Báìbù sọ fún yín, òun ló wà lórí yín. Ibi tí irú èèyàn bíi tiwa ti ju ẹ̀yin lọ nìyẹn, nítorí pé a ti mọ ọ̀tún, a ti mọ òsì, a lè ṣe kí ni, a lè sọ pé ó ti wáyé wá sí ilé ìlọ́nà àti pé bó ṣe rí rèé. Òun ni irú wa ò ṣe lè bẹ̀rù láti sọ pé ọmọ Èṣù ni wá, la lè fi Èṣù yangàn. Òun ni irú wa ṣe wá mọ̀ wípé bàbá ńlá bàbá wa tá a lè fi yangàn ni, àti irú èèyàn tó jẹ́ gangan gan nínú àwọn irúnmọlẹ̀. Ṣùgbọ́n nígbà tí ẹ̀yin kan bá ti sọ pé ẹ tí ẹ fẹ́ gbọ́, ẹ tí ẹ fẹ́ gbọ́, ibi tí brainwashing tó burú dé nìyẹn. Bí àṣà ìdìtà ló sọ̀rọ̀ yẹn lánàá lórí ètò ìṣàkọlá pé brainwashing na somebody na
Na person mate. Bẹ́ẹ̀ ni, èmi ni mo sọ.
Nǹkan tó burú gidi ni, orí kò tiẹ̀ ní jẹ́.
Ok, no, ẹnìkan ló comment ẹ̀ pé brainwashing na your mate.
Orí kò tiẹ̀ ní jẹ́ kó tiẹ̀ lè ìmọ̀ lẹ́yìn tẹnu mọ́ yẹn, kò ní jẹ́ ká nímọ̀. Ẹni tó ní ìmọ̀ lẹni tó lè gbọ́ tọ̀tún, kó gbọ́ tòsì, kó gbọ́ tọ̀tún, kó gbọ́ sòsì, kó wá gbé gbogbo ẹ̀, kó gbé yẹ̀wò, kò ṣe zombie one way. So àwa ti gbọ́, àti gbé yẹ̀wò, àti gbé sí, àti gbé yẹ̀wò gbogbo tí Bíbélì sọ pa God, nípa devil, gbogbo ẹ̀ la mọ̀. Èyí tí wọ́n sọ pa ṣetán àti Allah, gbogbo ẹ̀ la mọ̀. Àdètí wa mọ̀ gbogbo tí àwọn babalá bàbá wa náà sọ nínú Ifá nípa Ọlọ́run Elédùmarè, láti mọ̀ pé Allah kọ́ ni Ọlọ́run Elédùmarè. Ẹnikẹ́ni ò lè logically ò lè prove ẹ̀, kò possible. Wọ́n àná ṣe fẹ́ jẹ́ nǹkan kan náà.
ló lè sọ pé Yahweh àbí Jehovah tó ń pè ní God nínú Bible, òun náà ni Ọlọ́run Elédùmarè. Wọ́n ń ṣe nǹkan kan náà. Kò eléyìí ò ń ṣèjà, kò ń ṣe pé dandan ni. Ṣé dandan wá ni kó jẹ́ pọ̀ lálà ni? Kí ni ìdí tó fi jẹ́ pé ó gbọ́dọ̀ jẹ́ pé dandan ó ní nígbà táwa tá a ní Ọlọ́run Elédùmarè, tá a ní èdè yẹn tó jẹ́ pé ní gbogbo àgbáyé àwa nìkan la mọ̀, tá a sọ pé òun kọ́. Èèyàn ká wá sọ pé irọ́ òun ni wọ́n gbọ́dọ̀ jọ òun. Ṣé èèyàn ká mọ̀ mí ju ara mi lọ, àbá mọ̀ mí ju ìyá àti bàbá tó bí èmi tó sọ mí lórúkọ tó sọ mí, àbá àwọn tó àjọ gbé dàgbà? Wọ́n wá lọ kọ̀tàn mi nísìnyí, wọ́n á wá lọ sí China pé torí pé China láti fẹ́ sọ̀rọ̀ Adéyínká o, ẹ̀ àwa nípẹ̀lẹ́ Adéyínká mọ́, ẹ jẹ́ ká máa sọ pé òun náà ní tuntun táwọn náà dẹ̀ ní tuntun lọ́dọ̀ wọn tó yàtọ̀ sí mi. Wọ́n lè sọ pé ẹ̀rọ náà ní ẹ jẹ́ ká gbà pò náà ní kò rí bẹ́ẹ̀. Adéyínká ládéyínká máa jẹ́. Èdè ò kì í ṣèjì orúkọ èèyàn. Allah ni Allah máa jẹ́. Ohun tó bá jọ ní ìgbà tó yìnbó dé tí wọ́n sọ pé nǹkan kan jẹ́ cup fún àwọn baba ńlá baba wa, wọ́n gbọ́dọ̀ ṣàlàyé kí ni tí wọ́n ń pè ní cup, cup, báwo ló ṣe rí, kí ni nǹkan ọ̀hún nínú kan yàwòrán ẹ̀, nínú kan sọ pé à orí bákan wọ́n máa fi bomi, wọ́n fi mú mi, bó ṣe rí rèé. Ó wá àwa náà ní àìfẹ́ làwa ń pè é, ìyẹn yàtọ̀. Tí wọ́n bá ní stone, kí ni stone? Àwọn babalá bàbá wa ò gbọ́ rí. Nígbà tí wọ́n bá fọwọ́ kan, wọ́n ní òun nìyí táwọn pè ní stone rí. Òkúta làwa ń pè é. Irú yẹn la lè lọ sí ìlú tí wọ́n ti ń pe òkúta ní stone, á pè ní stone pé stone náà lòkúta. Ṣùgbọ́n orúkọ èèyàn kò kí ń change, orúkọ èèyàn lèèyàn máa máa jẹ́. Michael ò lè jẹ́ orúkọ míì nílẹ̀ Yorùbá pátápátá, ẹ̀kẹ́ pè ní Michael.
Mikoli.
David ló máa jẹ́ pátápátá, ẹ̀kẹ́ pè ní Dáfídì àbí David. Ṣùgbọ́n kí wọ́n sọ pé David náà ládéyínká, kò kí ń wọ́ọ̀kì bẹ́ẹ̀. Ìdí tí èṣù fi jẹ́ Sátánì nìyẹn, tí Allah dẹ̀ kì í ṣe Elédùmarè, tí ò kì í ṣe Ọlọ́run. So mo rọ gbogbo ọmọ Yorùbá pátápátá ó dá sétò èyí tá à ń sọ̀rọ̀ ń pa yìí, bàbá ńlá bàbá wa òun la fẹ́ gbé lárugẹ. Ilé òṣòro ẹ̀sìn 100. Ẹ kú iṣẹ́ àwọn ọmọlẹ̀, àdúrà gbà.
Wọ́n Àṣẹ Èdùmàrè.
Mo ní kí n sáré báyé dá sí ètò ni, kí n má gbà, mo ti gbà kókó already, but bóyá rẹ tó fẹ́ gbọ́wọ́ sáwo, kí n fún wọn láàyè kan fi pè wọlé. Bóyá mo ti bílẹ̀ sí wọlé àgbà bàbá wa yẹn.
Ẹ ṣeun bàbá mi.
Ẹ ṣé gan bàbá wa.
Ìṣàtọ́lá ẹ̀kú ètò.
Ẹ sà, ẹ ṣeun.
Mo sì máa wà pẹ̀lú yín ṣá fún ìgbà díẹ̀.
Adúpẹ́. Ẹ ṣeun, àdúpẹ́. Àwọn èèyàn náà ti ń dá yín lóhùn pé words of wisdom. Ẹ máa kọ́ tiẹ̀ náà kí yẹn náà tún lè lọ viral. Ẹ ṣeun bàbá mi, àdúpẹ́ bẹ́ẹ̀ tí yín rí.
Ẹ ṣé gan. Ṣé gan.
Ó dà ọ̀sà.
So ìyá wa, bí nígbà tí bàbá wa ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, ẹni tí ẹ sọ pé máa send 50 yẹn, ó ti send ẹ̀ wọlé, but mi ò wá rí yẹn.
Ẹ
Èyí tó wá jẹ́ kí n mọ̀ pé ó ti wọlé ni bàbá wa Samuel Abiodun Ayégbọgbọ́n, wọ́n tún send 20,000 again. So mo wá rí Again.
Again.
So mo wá rí accumulation yẹn pé ah, bóyá nígbà tó ti sọ pé àwọn máa send 50 yẹn lẹ́ẹ̀kan yẹn gan ló ti send ẹ̀ tó ti wọlé, but nítorí pé mi fẹ́ kúrò lórí fóònù yìí lọ check ẹ̀ lórí app gangan. But a ti rí.
Ẹ ṣé o, ó ń pé bọ̀ nìyẹn o.
Ẹ ṣé gan bàbá wa, dúpẹ́ sà.
Gbogbo ẹ̀yin tó kù tẹ́ sì fẹ́ ṣe tẹ́ ẹ̀ tí ì ṣe, Olódùmarè á fi ọ̀pọ̀ á fi rọ́pò fún yín.
Ẹ ṣé gan, adúpẹ́ o. Àṣẹ.
Ẹ ní ànító, ẹ ní àníṣẹ́kù. Gbogbo alájọ máa nánìtó àti máa ní àníṣẹ́kù láṣẹ Èdùmàrè.
Àṣẹ Èdùmàrè. Àṣẹ.
Gbogbo ẹ̀yin tẹ́ bá dẹ̀ fi sílẹ̀ báyìí, gbogbo bí tẹ́ ẹ rọkàn re sí àti ibi tẹ́ ẹ torí lórí ètò yìí, number one, I for one, èmi ò lérò wípé àwọn èèyàn máa tiẹ̀ dìde sí wa rárá. Kí nìdí ni wípé ìṣẹ̀ṣe, kò sẹ́ni tó ń fẹ́ gbọ́rọ̀ ìṣẹ̀ṣe. And then ní ẹnujọ́ mẹ́ta yìí, ká má parọ́ fúnra wa, nǹkan ó rọ̀gbọ́, ká má sọ̀kan yòókù ní gbogbo àgbáńlá ayé ni. Kẹ́ tó mọ̀ ibi tẹ́ máa náwó sí títí fẹ́jú yọ, kẹ́ tó mọ̀ ibi tẹ́ máa náwó sí títí fẹ́jú yọ. So láti nínú pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ti yí padà worldwide, tó yẹ pé àti yọ owó síta gan ó lágbára. Ká wá rí èèyàn kan tó máa sọ pé gba 50, gba 100 lórí nǹkan yìí.
Gba 20, gba 10.
Ó tọ́pẹ́, ó ju ọpẹ́ lọ. Gba 10, gba 20, gba 5, gba 1,000 gan.
Ó jọ pẹ́ lọ. Àṣẹ. Ṣe àdúpẹ́.
In fact, ó tó ọpẹ́, ó ju ọpẹ́ lọ. Mo dẹ̀ mọ̀ wípé àbùdí ni tolókun.
Bí àwọn bàbá wa àtàwọn ìyá wa nínú ìṣẹ̀ṣe ṣe máa ń sọ, wọ́n ní àbùdí ní tọlọ́sà, àpò yín ò ní gbẹ láéláé, àpò gbogbo wa ò ní gbẹ, àpò ṣàṣà mùrà kì í gbẹ, kò gbẹ rí. Àpò wa ò ní gbẹ. Màámi ọmọ òmìnira ọmọ Odùduwà, ìyá Ṣẹ́kẹ́ Ọkùn, mo rí yín bẹ́ẹ̀ o. Ráúlé ọmọ èṣù, ìyá mi Tóyìn Mọ̀dí, mo rí yín. So ẹ ṣeun gidigidi gan fún gbogbo ẹ̀yin tí ẹ bá ṣì ń láǹfààní tẹ́ ń ronú wípé "Ah, ọ̀la ni màá san tèmi ò tí ọ̀la sọ pé one week straight la máa fi ṣe ètò yìí. Àwa ò kì í ṣe onírọ́, àwa ò kì í ṣe èké, ṣó ti yé yín? Lórí ètò wa, a kì í mú kan mọ́kan nínú ìṣẹ̀ṣe, ìṣẹ̀ṣe ò gbà fún irọ́. Ìyá Ṣẹ́kẹ́ Òkun ti pè wọlé o. Hello ìyá mi, hello, ibi tẹ́ ti ń gbọ́ wa ń bẹ̀ yẹn. Hello mà. Gbogbo àtọ ìyá Ṣẹ́kẹ́ Òkun, ó yá, ẹ bá ń gbóhùn sókè dáadáa sórí àgbọ́ yín o, hardly la lè fi gbọ́ yín o. Mo ń bá, ẹ jẹ́ n pè yín padà, ẹ jẹ́ n pè wọ́n padà because normally mo lò fóònù mi tẹ́lẹ̀, bóyá yẹn ló affect ẹ̀.
Okay.
Náà ipa máa gbọ́ wọn dáadáa báyìí. Hello? Hello ma.
Ọ̀rọ̀ àwọn yìí.
Àbọ̀yèbọ̀ ṣíṣe o, ó
Gbogbo atọ́ àtúrò ìwò ìwò fún.
Ẹ gbóhùn sókè màmá.
Mo kí bàbá mi gba tọrọ yìí ọ.
Yes sir.
Bàbá ti sọ̀rọ̀ tán sóò ọwọ́ rẹ̀ ní sọ̀rọ̀ tán lágbára Èdùmàrè sóò ní ti fẹ́ sọ mọ́.
Àṣẹ.
Nítorí pé èèyàn tó ní bẹ́ẹ̀ tó mọ̀ wá ló fọba ṣeré. Àwọn ẹ̀sìn irọ́ la dàgbà sí. So ńgbà tó gbẹ́sìn wá, wọ́n dẹ̀ parọ́ fún wa pé bàbá wa ni ṣọ̀tàn. So nítorí ìdí èyí, nítorí pé àwọn tó gbẹ́sìn wá, kó tó di pé wọ́n tàn wá jẹ, wọ́n mọ ipa tí èṣù láàlú kó lórí ìṣẹ̀ṣe wa, lórí development. Torí wọ́n bá sọ pé civilization, àwọn èèyàn wa ò gbóyìnbó. Wọ́n bá sọ pé civilization of the ancestors, civilization of the ancestors, ó bẹ̀rẹ̀ láti pé wọ́n tẹ̀lẹ̀ dó. That's the beginning of their civilization. So wọ́n tẹ̀lẹ̀ dó, wọ́n establish nation, wọ́n create ọba, wọ́n ṣe adé, wọ́n ṣe ìlẹ̀kẹ̀, wọ́n ṣe so many things. Gbogbo ọ̀sán yìí, gbogbo nǹkan táwọn báyẹn ṣe kọ́ ríbíríbíríbí tí gbogbo wọn ṣe yẹn, òun náà ní civilization wọn, ọ̀gá àwọn nǹkan tó ń jẹ́ civilization. So wọ́n bá sọ pé òyìnbó mú civilization wá fún wa, òyìnbó mú civilization wá fún wa o. Òyìnbó mú alteration ni òyìnbó mú wá fún wa, because nǹkan tó òyìnbó mú wá, òun ló alter civilization wa. Ẹ bá rí i pé láti ìgbà tó ti dé, a lè move on, a lè move on mọ́. Kò sí nǹkan fún àwọn bàbá wa ṣe nìkan orí ẹ̀ làwà dé ní ìyá, a lè ṣe any new thing. So wọn ò civilize wa, wọ́n wá alterate nǹkan tí wọ́n alterate development wa ni. Nǹkan tí wọ́n gbé wa kúrò nínú energy tó jẹ́ pé tó máa láì tó máa jẹ́ ká lè ṣe nǹkan tá a lè ṣe, wọ́n kọ́ ọ̀tọ̀ àkọ́. So láìsí èṣù láàyè, ilẹ̀ wa ò lè dúró, because èṣù kó tó ní bàbá wa gba ẹni ilẹ̀ tí sábà ti sọ fún wọn pé kọ́ lọ fẹsẹ̀ dúró, sábà ti sọ fún wọn pé ìjọba báyìí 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 báyìí, ó ní àwọn bá fẹ́ lọ jagun gan, wọ́n gbọ́dọ̀ èṣù ṣe tọ́ba fi èṣù ṣe, wọn ò lè rí ìṣẹ́gun. So àwọn people yìí, wọ́n wá mọ ipa ribiribi tí èṣù ti kó ní orí ilẹ̀ wa. Ẹ̀yẹ wọ́n pé colonial ni wọ́n. So kò sí ọ̀kan tó bá ṣe tó kọ́ wá gba ilẹ̀ lọ. Àti wọ́n sọ fún àwọn èèyàn pé kò lè yí àwa pé we only got rid of àwọn colonial kan pé la jẹ́ kí jọ, torí àwọn yẹn ò jọ wá. The other colonial are still within. Àwọn colonial yòókù sì wà. Ṣé ẹ understand? Àwọn tó wá láti Mali ọkùnrin ẹ̀gọ́ colonial ò kí ń create nǹkan. Colonial máa ń lo nǹkan táwọn kan dá láti lọ fi tan àwọn míì kọ́ lè gba ilẹ̀ wọn lọ́wọ́ wọn. Wọ́n lè wọ́n pé the only way tá a fi lè conquer àwọn people lọ́jọ́ iwájú ni aláfi tàn wọ́n, àfi lè weaken wọn. So gbogbo àwọn alálẹ̀ wa tó jẹ́ pé àwọn ló lè gbèjà wa, wọ́n ní ká máa pè wọ́n mọ́, wọ́n ní ká máa gbé wọn ṣépè, ká máa pe Allah. Allah tó jẹ́ pé tá a bá ti ń venerate Allah lórí ilẹ̀ yẹn, because
Ilẹ̀, gbogbo ilẹ̀ ló gbọ́ èdè. Èdè tó bá fi tẹ̀lẹ̀ dúró, òun náà ló máa fi communicate pẹ̀lú lẹ̀. So ilẹ̀ wa sì ní Elédùmarè àtàwọn ọmọlẹ̀ ló recognize, torí pé Ifá ni wọ́n fi tẹ̀lẹ̀ yẹn dé. Báwo wọ́n máa pa irọ́ tó ra wọn jẹ? Irọ́ yẹn ni wọ́n tún fi ń kóra wọn sí wàhálà ni. So tí èdè tí wọ́n fi ti ń communicate pẹ̀lú ilẹ̀ yẹn, tẹ́ bá ti ń pe Allah, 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 nẹ́gẹ́ Allah yẹn kò ní kankan, kò bá ilẹ̀ wa mu. Ilẹ̀ Lárúbáwá ni Allah máa ṣiṣẹ́ fún. So ilẹ̀ Lárúbáwá ló máa grow. Then àwọn negative energy táwọn tí wọ́n pè lájọ ògùn nínú Ifá, àwọn ló máa wá. That's why ẹ fi rí pé gbogbo ìwà burúkú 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 fi pọ̀ nílẹ̀, torí àwọn ẹ̀mí yẹn máa kó sínú àwọn èèyàn, wọ́n máa ṣe ti àwọn èèyàn léṣe ṣe, understand? So nítorí pé wọn ò wá mọ irú èèyàn téṣù jẹ́, àwọn pípọ̀ iná wá gba èṣù jẹ́. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́dọ̀ bàbá wa Ṣọlá Gbadé púpọ̀ ọlá olúwo ńlá, àwọn lọ́bẹ̀rẹ̀ wọ́n fọ èṣù yìí ó tẹ̀ tó di pé bóyá àwọn ọmọ padà sílé. Bàbá ló kọ́kọ́ bẹ̀rẹ̀ pé December 24 wọ́n máa bá wọ́n èṣù. So mo lè wá dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè wípé daddy wa Abíọ́dún Bello ní US ní ìbẹ̀rẹ̀ ọdún yìí náà pè mí pé àwọn fẹ́ ká ṣe, àwọn fẹ́ kí èṣù tàbá máa ṣe lọ́dún yìí, báwọn fẹ́ kí ó yàtọ̀, wípé kó jẹ́ concert. Wọ́n ní bó ṣe wà lọ́kàn àwọn nìyẹn pé àwọn fẹ́ kí a fi ṣe concert èṣù ìsọ́sẹ̀tà yẹn tó kàn wá jẹ́ wọ́ọ̀kì yẹn, pé ní iye ọdún yìí o, wọ́n fẹ́ kó jẹ́ concert. So wọ́n lọ kọ́ lọ́ fẹ́ kó jẹ́ concert yẹn, ibi tó lọ́wọ́ dẹ̀ ti máa gbogbo ọgbà yẹn gbọ́ àti ìpàdé 100 ọ̀gbọ́n kan ní pé ẹ jẹ́ ká sì ní sùúrù, tó bá yá àmọ́ aṣáà plan èmi pẹ̀lú wọn nìkan ṣoṣo náà ni à ń dá plan nígbà yẹn. So ìgbà tó dẹ̀ máa yá náà, bọ́lá ń ṣe bá wa ní 100 100 náà tó jọ́ ọmọ oníṣẹ̀ṣe, òun náà bá jẹ́ pé ah, èmi ti ní ẹni tó máa bá wa kọ orin ní èṣù sọ́sẹ̀tà yìí tó dẹ̀ máa bá wa plan ẹ̀ dáadáa ṣá. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé nígbà tó máa bá àwọn daddy náà sọ̀rọ̀, everything ẹ wá wọ́n lọ́ọ̀ tẹ̀ ṣe, wọ́n tó wá ṣe fún wa wẹ́rẹ́, gbogbo bí ká fọkàn sí, Ọlọ́run tó wá ṣe venue yẹn fún wa. So bí ọ̀rọ̀ tí ọba wa sọ wípé ẹni tí ò mọ ọba ló fọba ṣeré, àwọn kan ló wọ́n bá àwọn bàbá wa jẹ́. Àwọn ọmọ ń sìn, ẹ jẹ́ ká tún ẹ̀yà àwọn òbí wa ṣe. Àwọn Arab wọ́n tún ẹ̀yìn àwọn òbí wọn ṣe, òun lẹ ṣe ń pọ́n wọn lé. Tó bá jẹ́ wípé náà wọn ò pọ́n ànábì lé, ǹjẹ́ àwọn máa pọ́n ànábì lé ní? Ṣé wọ́n pé ìtí wọn pé nígbà tí mi pe ànábì mọ́mọ́ ní òjíṣẹ́ mi, ànábì mi, àwọn tó jẹ́ ọ̀rẹ́ mi tó jẹ́ Muslim, wọ́n wò pé sórí mi pé ni wọ́n ní pé ànábì wa làwọn máa ń pè. Wọ́n ní báwo ni ànábì wọn ṣe máa jẹ́ ànábì mi? Wọ́n ní ṣèyí àtànábì ní ìlú èsì. Wọ́n ní báwo ṣe máa Ọlọ́run wọ́n ṣe lè lọ́bì nìyẹn o. Nígbà yẹn ọpọlọ mi ò tí ì ṣiṣẹ́ dáadáa o. Wọ́n ní pé báwo ni ànábì mọ́mọ́ ṣe máa jẹ́ ànábì tèmi? Pé àwọn ancestors mi nìkan ló lè jẹ́ ànábì mi, pé èmi ò ní any bloodline pẹ̀lú ànábì mọ́mọ́, pé ṣó kò lè jẹ́ àkóso lọ́wọ́ Abraham. Wọ́n ní báwo ṣe máa jẹ́ ọmọ ẹ̀ níbo? Wọ́n ní mi ò ní bloodline pẹ̀lú ẹ̀ àtọ̀ ṣẹ́wọ̀n. So mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àwọn òyìnbó yẹn wọ́n so kí ló fẹ́ láti sọ ni pé àwọn tó jẹ́ ànábì ti wa, àwọn bàbá ńlá wa ni wọ́n ànábì wa. Nǹkan tó yà wọn wa ni pé ká bá kúnlẹ̀ síwájú èṣù sí i, tó bá yẹ pé èṣù wà láyé lẹ́yìn, ṣó ń ṣẹgbẹ́ ìtàn nípa ọba ẹnì kọ̀ọ̀kan nílẹ̀ wa? Bàbá wa la kúnlẹ̀ fún, àkúnlẹ̀ fún bàbá oníbàbá. Àwọn kan kọ́ àwọn làwọn ṣe idolatry, àwọn kan ló ṣe nǹkan tó pè ní idolatry, because nǹkan tó pè ní idolatry ní Judaism ni ẹni tó bá ti ń sin nǹkan. Number one, tó bá ń sin òrìṣà, tó bá ń sin ẹni òrìṣà, tó bá ti gbéra ẹ̀ sí ipò òun ni ẹlẹ́dàá, tó bá ẹlẹ́dàá ṣe rival, is an idolater, idol ni. Irú àwọn Christian Yorùbá ṣe ń pe Jésù lọ́lọ́run yẹn ń sìn, idolatry ni. Ẹ̀ Allah ṣàlàyé òkú Olódùmarè ní tẹ́lẹ̀, idolatry nítorí Allah ò kì í ṣe Ọlọ́run. Deity ní Allah, deity ní Allah, deity ní Yahweh, kò sí ètò ọjọ́ náà nínú wọn. But mistake Bishop Ajayi Crowther ní ààrẹ lè continue, ká máa continue nínú mistake yẹn. Oníṣẹ́ báwo láwọn Muslim wáyé lókè o. Tẹ́tọ́ ń kílẹ̀ pé Allah ní Olódùmarè, ẹ̀yọ́ ṣé Zeus Olódùmarè ní Zeus, Olódùmarè ní Saturn, Olódùmarè ní Buddha, Olódùmarè ní Shinto? Ṣé gbogbo wọn ló pè ní creator?
Brahma, ṣe báwọn India àtàwọn Arab jọra? Shiva, ẹni pé kò ń ṣe Allah ni. Ẹni Tàwùsù ń ṣe Allah. Ẹni Zeus kò ń ṣe Allah. Ẹni Jupiter kò ń ṣe Allah. Saturn kò ń ṣe Allah. Ẹ̀jẹ̀ báwo ni Allah ṣe máa lo Olódùmarè nílùú títí wa? Báwo ni Allah ṣe máa lo Olódùmarè? Ẹ àlọ́dọ̀ irọ́ náà tó tún ti ta fún wa. Ṣàtọ̀, ṣèbí ṣàtọ̀ fẹ́ẹ́ jù wọ́n kò sí. Ṣèbí Mẹ́kà ni, which means pé ṣàtọ̀ tó bá dé bóyá wọlé láti yọ Mẹ́kà ló wọlé sí. Yes, Mẹ́kà ló wọlé sí. So kò ìdí nìyẹn tó ṣe jẹ́ wípé wọn ò lè gbé ṣàtọ̀ kúrò ní Mẹ́kà. Ọdún tó rẹ̀ tí ṣàtọ̀ bá ti kú, kò sí religion mọ́. Ṣẹ́gbà ṣẹ́gbà ẹ̀yìn tèmi ṣẹ́gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọjọ́ tó wà ti sí ṣàtọ̀ mọ́, religion ti kú nìyẹn. Láì sí ṣàtọ̀, religion yóò exist. Because wọ́n sọ fún pé ṣàtọ̀ ló ń ṣe ọgbà bàbá jà náà. Ṣàtọ̀ ló ń ṣe ọgbà bàbá jà. Kí ló dé tí Allah fúnra rẹ̀ ò lè pa ṣàtọ̀? Nígbà tó fi omi payé rẹ́, kò pa ṣàtọ̀. Ó fi omi payé rẹ́, kò pa ṣàtọ̀. Tó o tún ṣàtọ̀ lè wá ní pé wọ́n yẹ̀ sí rí fún àwa ṣàtọ̀ tó fúnra rẹ̀ ò lè pa. Ó ní ká fèsì ṣàtọ̀ bàbá bá ṣàtọ̀ jà. Tó ẹ wá tàn wá jẹ wípé bàbá ti wá ní ṣàtọ̀ tó wà ní tó wà ní Mẹ́kà. Tó lè jẹ́ pé Kétu ní ilé èṣù. Ọmọ tí wọ́n yóò wá ló wọ́n wá ṣe àwọn akẹ́jọ́ wọn kọ́ àwọn àwọn bàbá mi kò ń ṣàwọn nígbà wọn pé akẹ́kọ̀ọ́ máa sọ ìgbò ìgbọ́dọ̀ rẹ̀ ní nọ́mbà two.
Bẹ́ẹ̀ni.
When you don't have the DNA of your ancestor, o ò lè ever ní nǹkan tó máa connect ẹ̀ mọ́ wọn. Tó o bá jẹ́ ọmọ orúmọlẹ̀ sí, o lè ní connection pẹ̀lú èṣù. Àwọn akájọ́ ọmọ orúmọlẹ̀, àwọn la ní connection. So àwọn akájọ́ ní connection yìí, ẹ jẹ́ kí gbogbo wa ronú ọpọlọ wá sí i pé a ní láti wá tún ẹ̀yà bàbá wa ṣe. Yes, ó dàbí mo fídíò tí mo ṣe láàárọ̀ tí mo post, ó lè jẹ́ pé mi lè ṣe live video sí mi lè ṣe live video until December 21st. Inú Báyọ̀ nìkan láti kà í pé àwọn ọba ó di ó wá tẹ̀lé God of Israel. Wọ́n ní wọ́n gbé àwọn Israel lọ ṣẹrú ní Babylon. Ọba Babylon ó wá ṣe òfin pé ẹnikẹ́ni tí ò bá ti sin God of Israel o, ó ní wọ́n máa sọ sínú iná. Ẹjọ́ ẹ̀ wò ó. Àwọn bàbá tiwa náà lọ ṣe ẹrú kúrò, wọ́n kúrò ní odi ní ọ̀dọ̀ wa nílẹ̀ káàrọ̀ ajíire. Wọ́n lọ ṣe ẹrú ní Brazil. Wọ́n lọ sí gbogbo ibi tó ti lọ ṣe ẹrú Amẹ́ríkà. Gbogbo ibi tó ti lọ ṣe ẹrú náà ti ń ṣẹ̀ṣẹ̀ ṣe wọn. Ọdún eégún tí wọ́n ṣẹ̀ṣẹ̀ ṣe wa ní France o. Wọ́n ṣe ní Portugal. Gbogbo ibi tí àwọn wa fẹsẹ̀ dé tí wọ́n ti ṣe ẹrú, wọ́n ti gba ẹ̀ṣẹ̀ lọ́wọ́ wọn. Àwọn èyí ló dẹ̀ gbé Bíbélì wá fà wá. Ẹ jọ̀ọ́, nǹkan tó bá máa mú kí olówó ẹrú kó gba ẹ̀sìn lọ́wọ́ ẹrú ẹ̀. Ẹrú yẹn ní nǹkan tó ju nǹkan tó lówó yẹn gbé dání nìyà.
Bẹ́ẹ̀ni.
Kò sí ẹrú tó lè sọ fún olówó ẹ̀ pé olówó mi wá ṣẹ̀sìn mi. Ṣé wọ́n bí ẹrú dáa bẹ́ẹ̀ ni? Ṣé ẹrú lè sọ fún olówó ẹ̀ ni? Ṣèbí ẹ̀sìn tí ẹrú bá ń ṣe, ṣèbí lẹ́ni tó lẹ́rú lẹ́rú lẹ́rú. Ṣèbí ẹ̀sìn tó lówó ẹrú bá ń ṣe, òun ni ẹrú máa ń ṣe.
Bẹ́ẹ̀ni.
Ṣèbí nǹkan tí olówó ẹrú bá ṣe lẹ́rú máa ń ṣe náà. Olówó ló máa ń ṣe sáàmì ẹ̀sìn tí ẹrú lè ṣe. Ẹrú ò lè sọ pé bá ẹ̀sìn báyìí ló fẹ́ ṣe. Olówó ẹ ló máa sọ pé ẹ̀sìn báyìí ló gbọ́dọ̀ ṣe. Olówó ló máa fún ẹ lórúkọ. Orúkọ tó lówó ẹ̀ bá fẹ́ kó jẹ́ ló máa jẹ́. Ẹ̀yìn máa jí àwọn bàbá wa lọ ṣẹrú o. Àwọn olówó wọn bẹ̀rẹ̀ sí ní jẹ́ orúkọ ìbílẹ̀ wa. Àwọn ọmọ tí wọ́n kó bàbá wa lẹ́rú, wọ́n wá lórúkọ ìbílẹ̀ wa. Àbí wọ́n jẹ́ Fákúnlé, Ògúngbèmí, Ògúnyẹmí, gbogbo orúkọ ìbílẹ̀ wa wọ́n jẹ́ lẹ́yìn. Ìyẹn àwọn tó kó pápá bàbá wa lẹ́rú. Àwa tó bá jẹ́ pé nǹkan táwọn bàbá wa gbé dání nígbà náà tí ò bá jójú lówó, ṣojú olówó ẹrú máa là ní. Kí ni nǹkan máa wò pé ṣé kí ló wà ní ọpọlọ àwọn èèyàn wa tí wọn kò lè ronú lọ?
Láéláé.
Ní age of information, ẹ rí báyìí, ojú ẹ ò fọ́, ó rí pé àwọn ọmọ ọdún tó ṣe léṣù ní Brazil. Ẹ rí báyìí, báwọn tó kó bàbá yín lẹ́rú, wọ́n máa ti gba kínní ìtàn. Ẹ̀rẹ̀ tún sì ń gbógun ti ṣẹ̀ṣẹ̀ yẹn lórí ibi tí kinní yẹn ti jáde.
Olórí kórí ni wọ́n.
Ẹ wá lórí ìtọ̀kọlù fún wa. Ẹ wá lórí ìtọ̀kọlù fún wa. Àwa ò lè gbà yín mọ́ owó kí ni o ẹ kúṣẹ́ o.
Ẹ ṣeun, ẹ ṣeun màámi.
Mo lè dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èèyàn tó bá wa fi owó sílẹ̀ ibi tẹ́ ti mọ́wó náà o. Ọlọ́run á máa fọ̀pọ̀ rọ́pò o.
Àṣẹ.
Àbùdí ní tọlọ́kun, àbùdí ní tọlọ́sà o.
Àṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Wọ́n ní ojú kì í pọ́n ṣe kó má bà ojú owó ò ní pọ́n gbogbo yín o.
Àṣẹ.
Láṣẹ ìgbìmọ̀
Àṣẹ o.
Àṣẹ.
èṣù á pẹ̀lú Èṣù ló lówó. Ọ̀dá omi ò kì í dá ẹnu o, ọ̀dá irun ò kì í dá orí o, bẹ́ẹ̀ ni ọ̀dá omi ò kì í dálẹ̀. Lágbára Èdùmàrè, ọ̀dá oríire ò ní dá gbogbo wa o.
Àṣẹ.
Àti gbogbo àwọn tó ní lọ́kàn láti fi sílẹ̀, àti gbogbo ẹni tó ní lọ́kàn náà tó fẹ́ bá wa dá sí tí ò sì ní. Wọ́n ní ọ̀nà àrà omi ìwà ọ̀nà àgbọ̀, ọ̀nà àrà báyìí ni Olódùmarè máa fi pèsè fún yín.
Àṣẹ.
Láṣẹ Èdùmàrè.
Àṣẹ. Ẹ ṣeun màámi.
Ẹ ṣé gan ìyá wa.
Ẹ ṣeun. Ẹ ṣeun o bàbá wa Adénúgà, a dúpẹ́ lọ́wọ́ yín gidigidi gan. Ibi tẹ́ ẹ rò kàn re sí gbogbo ẹ̀yin tí mo ṣe ń ṣe ètò yìí, tí mo ṣe ń béèrè fún pé kẹ́ fún wa lówó, tẹ̀dẹ̀ ń fún wa lówó fún Èṣùdé yìí. Èmi ò ro kàn re sí orí ètò yìí pé tí n bá sọ ẹ máa ṣe é bẹ́ẹ̀. Ibi tí bí mo ṣe wá ro kàn re pé ẹ máa ṣe é síbẹ̀, pé ẹ máa fún wa ní nǹkan fún ọdún Èṣù, tẹ wá jẹ́ kó jẹ́ nǹkan ìyàlẹ́nu fún mi láṣẹ Èdùmàrè. Ibi tẹ́ ẹ ro kàn re sí àti ibi tẹ́ ẹ ro kàn re sí, ẹ̀yin náà á bá rẹ̀ pàdé ńbẹ̀ láṣẹ Èdùmàrè. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo, tó bá yẹ pé lótìtọ́ àti lódodo tí mo ṣe ń bọ Èṣù, tí mò ń béèrè pé mo fẹ́ nǹkan báyìí Èṣù, torí ẹ̀ mo ṣe wá bọ ẹ̀, mo fẹ́ kó ṣe fún mi. Tó bá yẹ pé lótìtọ́ àti lódodo ó ń ṣe fún mi, Èṣù á ṣe fún ẹ̀yin náà láṣẹ Èdùmàrè. Gbogbo bíkíbi tí ọ̀rọ̀ yín kù sí pátápátá lèṣù á bá yín ṣe kó yanjú pátápátá. Tó bá wá yanjú tán, kò ní fi kankan gbà kan lọ́wọ́ yín. Irọ́ ni wọ́n ṣe ń pa fún wa pé ẹ òfin oní kinní kan sì gbọ́díndín kinní kan, irọ́ ni, irọ́ ni. Ẹ ṣeun o, ọ̀dà owó ò ní bá yín, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò láṣẹ Èdùmàrè. Ẹ tó bá tún di ní ọ̀la, ẹ̀ tún bàdé wá ń bí, torí ká má tún máa lọ ṣe mọ̀ pé tí ẹ bá fẹ́ fi ẹ̀ ti ṣe nígbà tá a pọ̀ tá a pé 53 yẹn ni wọ́n ti jẹ́ kí àwọn tó yẹ kó tiẹ̀ tún ṣe fún wa, àwọn wèrè ẹ má wà bí lọ́la ẹ̀yìn olóṣù kan tó bá lọ́la yín gbé ìwò bọ́ta nítorí inú ń bí mi, mo sọ ẹ̀yìn tí ẹ fẹ́ rí yín mọ́ kẹ́ lọ wá mi wọ́ sí. So ẹ ṣeun bàbá 100, iṣẹ́ yìí iṣẹ́ wa ni. Ẹ má bínú wípé mò ń gba táìmù yín. Tó bá tún di lọ́la, àtúnjọ máa wà ń bí yín. Tó bá tún di lọ́túnla, throughout this week, ẹ̀hẹ́n, àtúnjọ máa wà ń bí yín. Láṣẹ Èdùmàrè, ẹ̀mí wa tó bẹ̀rẹ̀ ó bá di ọjọ́ yẹn báyìí, kó lè yẹ wá náà ni, kó lè yẹ wá, kó má bàa yẹ̀ lẹ́yìn, so that gbogbo àwọn èèyàn tó bá tún wá wá níjọ́ yẹn kó má sọ pé ẹ̀mí ò rí ṣẹ́ẹ̀tì gba ẹ̀kẹ́ ní gbogbo èèyàn tó bá wá ló máa gba ṣẹ́ẹ̀tì. So mo mọ̀ pé bẹ́ẹ̀ ṣe ń gba owó yẹn náà, ẹ̀ ń jẹ́ kí printing of shirt yẹn kó tún máa gbé pẹ́ẹ́lí sí i.
Definitely, definitely.
So ẹ ṣeun, adúpẹ́. Gbogbo yín àfi yín sílẹ̀ o. Tó bá tún di lọ́la, wọ́n ní kì í pọ̀ kó dùn, kì í dùn kó pọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí YouTube, bàbá 100, ẹ bá wa bẹ̀ àwọn tó wà lórí YouTube, torí mi ò tí ì rí mẹ́sẹ̀gì àwọn tèmi lórí YouTube. Mo dẹ̀ ti upload láti àná.
Bóyá sọ pé ọ̀la tó jẹ́.
Ṣé pé owó inú ọ̀rá ni tàwọn YouTube fẹ́ máa gbé bọ̀ báyìí? Wọ́n ń gbé bọ̀.
A máa wà bíbẹ̀ pẹ̀, a máa wà bíbẹ̀ lọ́la fún wọn, wọ́n máa confirm ẹ̀ lọ́la.
Ẹ̀yin torí YouTube, ọwọ́ wa ò ní kàn sàlẹ̀ àpò láṣẹ Èdùmàrè. Àwọn orí Facebook sọ wípé àwọn ní jù wá lọ, àwọn ní nǹkan kan jù wá lọ. Ẹ̀yin orí YouTube, ẹ̀yẹ kan mọ̀, ẹ̀yẹ kan mọ̀, àwọn fans mi orí Facebook, ẹ̀yin náà ẹ má sùn o, ẹ má sùn, lẹ má yẹ káwọn YouTube tún lọ gbọ́wọ́ kan tó tún wá tóbi ju tiwa lọ.
Àbí?
Ẹ ṣeun gidi gan.
Ẹ ṣe gan.
Ní báyìí, a fẹ́ máa fi àdàgbà ètò rọ̀ sí ibi tó bá di ní ọ̀la. Àlàáfíà, ayọ̀, ìdùnnú, ìgbéga, ìdẹ̀ra àti ohun rere gbogbo la máa fi jọ pàdé. A ní fi ìbànújẹ́ pàdé láṣẹ Èdùmàrè. Gbogbo ẹnikẹ́ni tó bá ń robi rò wá, òdìlé ọ̀tá, òdìlé òdì, òdìlé ẹni bí láṣẹ Èdùmàrè. Nítorí wípé àwa ọmọ irúnmọlẹ̀ ni wá. Wọ́n ní I watch you more on YouTube. Ẹ ṣeun bàbá mi, ẹ ṣeun. Yes, mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ará YouTube gbà tí wọ́n pé mi ò lọ live direct lórí YouTube. Ó dẹ̀ nídìí. Ìdí ni wípé torí pé kọ̀ǹpútà, kí n tó máa set kọ̀ǹpútà ṣe gbogbo ẹ̀, ó máa ń gba táìmù mi. Òun ló fà á tí mo fi wò pé okay, ẹ jẹ́ kí n máa bọ̀. Tó bá yá, màá máa regulate ẹ̀. Mo fẹ́ more conducive environment fún mi láti ṣe ètò. Tó ti yé yín, nǹkan tó fà á nìyẹn.
No problem, ìyá wa.
Ẹ fi ẹ ṣe báyìí fún mi. Tó bá ṣe díẹ̀ nísìnyí, a máa tún máa present dáadáa lórí YouTube àti orí Facebook, a máa jọ wọnú ara wọn bẹ́ẹ̀. So ẹ ṣé gidi gan, ẹ ṣé o. Oorun ayọ̀ la máa sùn, ọ̀kọ̀ọ̀kan la máa jí.
Àní rógun àsúrékè, àtúwá jí pé láṣẹ Èdùmàrè.
Àṣẹ. Àṣẹ Èdùmàrè.
Ẹ ṣé o, mo dúpẹ́ gidi gan.
Àṣẹ Ifá.
Ẹ ṣé o, ó dàbọ̀ bàbá 100 o, àsùnjí o, gbogbo wa o.
Yes. Yes ma. Ó ti dà, yes ma.
Ó dìgbà.
Yes.